Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa gba apá bíi ká máa kí wa pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ ní apá ibikíbi tí apá ètò yìí bá já sí. A kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin ẹ̀gbọ́n wa, a kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, a kí gbogbo ojú tó ń wò wá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ìpè yín, gbogbo pátápátá ni àdúpẹ́ pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí Alhaji Quadri Hamzat, ẹ dẹ̀ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Lágbọ́rọ̀ Ọlọ́run ọba òkè kò ní pa náà fẹ́ àárín wa. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs, apá kejì ti ọjọ́ tòní. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè nítorí pé orí ọ̀fẹ́ la kúkú rí gbà, nítorí pé ẹ̀ ń bá ti lórí ọ̀fẹ́, ó ní ohun gbogbo. Kí wọ́n máa gba pa bí kí máa kí wa pé a kú oṣù tuntun, oṣù May, a kú oṣù ayọ̀, oṣù ìgbéga, oṣù ìdùnnú, oṣù ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run ọba òkè. A ti fi ẹ̀rín àti ayọ̀ bẹ̀rẹ̀ oṣù May lágbára ọba aláwòrán bí àwa ní fi ẹkún parí ẹ̀ o. Èmi àti yín, a ò ní pẹ̀dín láṣẹ Èdùmàrè mọ́ nínú oṣù yìí. Iná ọmọ ò ní jó gbogbo wa, a ò ní mọ sàárè ọmọ, a ò ní sunkún láṣẹ Èdùmàrè. Gbogbo ẹkún tá a bá máa sun, ẹkún ayọ̀ ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gba apá bí kèké DJ Babjé bóni.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè.
Ẹ bá wa kí gbogbo ara lé.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Èmi ò tiẹ̀ mọ àdúrà tó kù tí mo fẹ́ ṣe lórí gbogbo sáàmù lẹ ti kà tán náà.
Nǹkan sáàmù, àdúrà kan mo ṣe.
Sáàmù ni Àdúrà ẹyọ kan nìyẹn, àdúrà ẹyọ kan nìyẹn tí gbogbo òwe ti kún, kò sí wàhálà.
Ẹ kí gbogbo ara lé.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ó tún fún wa láǹfààní àti tún gbé ohùn sáfẹ́fẹ́.
Adúpẹ́ o. Àdúpẹ́.
Àwọn èèyàn wa náà ti jókòó bìbà, wọ́n ti jókòó, wọ́n ń retí wípé a tún fẹ́ẹ̀ dé. A dẹ̀ ti sọ fún wọn wípé àní fi dá wọn lágara rárá.
Àwa àti wọn náà lájọgbé yẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, àwa àti wọn náà ni o, àwa àti wọn náà ni o. Gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa, gbogbo bíkíbi tẹ́ bá ti ń wò wá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ pátápátá. A kí yín o, àṣeyín pẹ̀lẹ́. Ṣé ojú ọjọ́ sódà ń bẹ̀ yẹn? Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti ń mú òtútù ń bí díẹ̀díẹ̀, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àwa náà ni, àwa náà ni, ẹlòmíì kọ́. Balógun Babájídé lorúkọ tèmi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntì dé, àti dé sórí afẹ́fẹ́. Àtúnika tún wá gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Bó ṣe rí lọ́dọ̀ tèmi ó yàtọ̀ sí bó ṣe rí lọ́dọ̀ Ayébọ̀bọ̀, bó ṣe rí lọ́dọ̀ Ayébọ̀bọ̀ ó yàtọ̀ sí bó ṣe rí lọ́dọ̀ Aláàjì, bó dẹ̀ ṣe rí lọ́dọ̀ Aláàjì ó yàtọ̀ sí bó ṣe rí lọ́dọ̀ tìyín. Ojú kò dín dandan ká ẹ gbà pé n tí n bá sọ ń pò tọ́ ni o. Ẹ lè disagree pẹ̀lú nǹkan tí n bá sọ.
Àbí.
Ń bọ̀ bó ṣe rí lọ́dọ̀ tèmi lèmi ṣe sọ, bó ṣe rí lọ́dọ̀ tèmi lèmi ṣe sọ o. Bó dẹ̀ mọ̀ pé ọlọ́pọlọ pípé làwọn tá à ń bá tò, torí gbogbo àwọn ìyá, bàbá, ẹ̀gbọ́n tó wà lórí ètò yìí, àǹtí pátápátá, ọlọ́pọlọ èèyàn ni wọ́n, tó jẹ́ wípé ọlọ́pọlọ pípé la ṣe máa ń gbé ọ̀rọ̀ wá sọ́dọ̀ yìí wípé ẹ wá bá wa gbé yẹ̀ wò lórí ọ̀rọ̀ ta ni o, lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni. A ti ní a ti sọ fún yín wípé kò sí bó ṣe lè lọ. A ti promise yín wípé a máa máa jẹ́ kẹ́ ẹ máa mọ bó ṣe ń lọ lórí issue ọ̀rọ̀ Mohbad títí tá a máa fi get justice. A máa dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín pé kò sú yín, kò rẹ̀yìn. Tí ó bá dẹ̀ ti sú yín, tí ó rẹ̀yìn, kò lè sú àwa náà tá a wà nílé iṣẹ́ QH Radio, torí kò síṣẹ́ méjì tá a gbà ju wípé ká máa fún yín láwọn information tó bá ti jẹ́ ojúlówó. Àwọn ò ń dédé sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, mo ní àwọn ò ń follow trend, àwa máa ń set trend ni. Torí àwọn ò ń fara wé wọn, wọ́n máa ń fi ara wé àwa ni. Torí náà, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kúlé.
Ẹ ṣeun ṣeun. Orúkọ tèmi náà ni bí mo ṣe máa ń sọ pé aṣọ tá a bá bá lóore egungun tèmi báyìí bẹ́ẹ̀ tí egungun mi ló kókó ṣàbí bọ́lọ́mọ alágbájú ni èmi ń jẹ́. Èmi lọ́mọ onílé Ifẹ̀ òdà ibi tójúmọ́ tí mo wọ̀, èmi lọ́mọ látàlẹ̀ àtàríkìlà ilé Ifẹ̀ náà ti bí mi lọ́mọ. Ayé bọ̀bọ̀ náà kúkú ni mò ń jẹ́, ayé kan global káyé mighty. Kí la gbé wá ní apá kejì ètò lọ́jọ́ tòní? Ká tó máa bọ́ ságbá mi ètò, ẹ jẹ́ ká máa kí program manager wa, ká máa sàn fáìní.
Akí program manager wa o, Alhaja Abiba. A dẹ̀ kí gbogbo àwọn ìyá wa pátápátá, kí Mrs Antonia, akí grandma, akí ààfin kìíní, Ẹyẹ kìíní.
Ẹyẹ kìíní. Tó jẹ́ lọ́wọ́ bọ́tìn.
Akí ẹyẹ kejì, akí ẹyẹ kẹta.
Àtúnkí kẹrin.
A tún kí gbogbo àwọn silence watch listeners.
Silent listeners Watchers.
listeners, àti silence watchers.
Àwọn tí wọ́n Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ pé wọ́n máa ń fi comment sórí ti YouTube.
Wọ́n bẹ lórí ètò. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àdúgbò.
Àdè láwọn àwọn tó tún máa ń pè pé Alhaji, à ń gbóyún, à ń wòyún, ṣùgbọ́n òkè ń pè wọlé, ẹkú ṣe ojú òní tìyìn.
Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo yín pátápátá o, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Mo ní kí la gbé wá lọ́jọ́ tòní? Ọ̀rọ̀ Dàrúsà náà kúkú ni. Ọ̀rọ̀ Dàrúsà la gbé wá o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè wá tí wọ́n ń sọ wípé àwọn ò tí ì gbọ́ lẹ́nu wa láti lè ṣe QH Radio pé ohun táwọn bá ti gbọ́ lẹ́nu wa báyìí ìpè òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni. Wọ́n ní wọ́n gbé Dàrúsà, wọ́n láwọn ọlọ́pàá wọ́n gbé Dàrúsà. Ǹjẹ́ ṣé lóòótọ́ ni wọ́n gbé Dàrúsà, DJ Babs? Ṣé lóòótọ́ ni àbírọ́ ni wọ́n gbé Dàrúsà o? Ṣé lóòótọ́ ni wọ́n invite Dàrúsà? Ǹjẹ́ ṣé lóòótọ́ ni wọ́n pe bàbá Mohbad pé kó wá, kó wà àti Dàrúsà kẹjọ fojúkojú? Kí n tó bọ́ sí agbami ètò, nígbà tá a fẹ́ parí ètò àkọ́kọ́ lẹ́ẹ̀kan, ó ní ọ̀rọ̀ kan tí DJ Babs tá a mú bọ̀, òyìn nípa ọ̀rọ̀ àdúrà, wípé tá a bá wò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tá a bá wo ọ̀rọ̀ tí Mr. Seun Àfin sọ wípé àwọn agbófinró wa, ó níyì àwọn tí wọ́n ti invite, tó ti gbé, tó ti tì má tì mọ́lé, tó tún fún wọn lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀rọ̀ Naira Marley jáde, wọ́n mọ̀rọ̀ Sam Larry jáde, wọ́n mọ̀rọ̀ Prime Boy jáde, bẹ́ẹ̀ náà ni Spending àti nurse, àwọn tó ti tì mọ́lé tí wọ́n tún fi sílẹ̀. Ǹjẹ́ tá a bá wo gbàǹ tó ti tì mọ́lé yìí, bàbá wò wọ́n ní èkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, kò sí kankan nù àwọn tá à ń sọ tán wà nínú scene, ẹ jẹ́ ń lò báyìí, tán wà nínú ìṣẹ̀lẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí olóògbé. Ohun tí mò ń sọ ni wípé tá a bá ní ká ka àwọn tó wà nínú ilé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí olóògbé, àwọn tá à ń darúkọ ẹ̀ wọ́n sínú ẹ̀.
Náà sì mẹ́.
Ṣùgbọ́n látàrí pé ohun tí ọ̀rọ̀ wú jáde nígbà tí wọ́n lọ wú òkú Mohbad wípé Naira Marley ní o, Sam Larry ni, wọ́n invite wọn wálé, wọ́n invite wọn sí police station, wọ́n lu ọjọ́ díẹ̀ látìmọ́lé látàrí pé wọ́n láwọn náà ṣekú pa olóògbé. Ṣùgbọ́n gbà tí wọ́n máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tó máa ṣèwádìí, wọ́n jẹ̀bi ẹ̀sùn pé bully àti assault ni.
Bullying.
Níbi tí ọ̀rọ̀ wá dé lọ́jọ́ tòní, ǹjẹ́ kí la kọ́kọ́ fẹ́ sọ nípa àwọn tí wọ́n wà nínú ilé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀? Ǹjẹ́ kí ló dé tí àwọn agbófinró wa yìí wọ́n ti invite àwọn báyìí báyìí? Àdúrà, DJ Bami, Darusa, bàbá tẹ̀ gbé pé wọ́n tiẹ̀ ti invite Darusa, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ lórí Darusa o, àti bẹ́ẹ̀ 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 lọ, àwọn tó wà nínú ilé. Ǹjẹ́ kí ló dé títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí wọ́n invite wọn, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọn ò tì wọ́n mọ́lé? Ǹjẹ́ ṣé wọ́n ju òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ ni, àbí àwọn òbí tiwọn wọ́n ju òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ ni, àbí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún ni alágbára orílẹ̀-èdè Nàìjíríà ni, tó jẹ́ pé wọ́n ti invite àwọn kan sí police station débi pé wọ́n tún ti àwọn kan mọ́lé? Ṣùgbọ́n títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn tó wà nínú ilé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí olóògbé ìyẹn Mohbad, wọn ò tí ì fi ọjọ́ kan invite wọn sí police station rí. Apá bíi ni mo fẹ́ jẹ́ kí a kọ́kọ́ gbà wọlé kó tó di pé máa bọ́ sí agbami ètò ipe a máa bọ́ sórí ọ̀rọ̀ Dàrúsà.
Ẹ ṣe, olóòtú ṣẹ́rí.
Mo fẹ́ jẹ́ kọ́kọ́ kẹ́ ẹ fojú inú ọ̀dọ̀ tí yín wò ó.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ.
Torí bẹ́ẹ̀ mi ṣe rí náà lèmi náà sọ ọ́.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé ojú tèmi fi rí, ó lè má jẹ́ ojú tẹ̀yìn fi rí, àmọ́ mi á sọ bẹ́ẹ̀ mi ṣe mọ̀, bẹ́ẹ̀ mi ṣe lè sọ.
Ṣẹ́rí, wọn ò kúkú jòfin ilẹ̀ ìlú wa yìí, wọn ò jù lọ. Òfin ilẹ̀ Nàìjíríà, wọn ò jù lọ. Ìyá wọn, bàbá wọn ò, wọn ò ju òfin, wọn ò ju Nàìjíríà lọ. Bọ́ bá tiẹ̀ ju Nàìjíríà lọ, òfin la pè é. Kò sí ẹni tó lọ gba òmìnira gan-an kò ju òfin ilẹ̀ lọ. Òfin gbé tó jẹ́ òun ló gbà lọ́wọ́, tó gba òmìnira, ló gba freedom lọ́wọ́ òyìnbó.
Òun gan tó bá lù sófin, òfin á gbé e.
tó bá Lu òfin àgbè. Kábọ̀sibọ̀sí, gẹ́gẹ́ báwọn sójà ṣe máa ń sọ, bloody civilian, gẹ́gẹ́ bí àwa civilian.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àmọ́ sẹ́rí, ó kàn ń yà mí, nǹkan kan ń yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ case Mohbad yìí ni pé, tó tún yà mí lẹ́nu ni wípé ẹni tí wọ́n gbé case yẹn lé lọ́wọ́ ṣàmání, wọn ò ro àròjinlẹ̀ àbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ lẹ́ẹ̀kan.
àbí wọn ní Wọn nítara ìtara ọmọ.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ lẹ́ẹ̀kan, kì í ṣe pé à ń kọ́ wọn níṣẹ́ wọn láti ṣe, àmọ́ bóyá iṣẹ́ lè pọ̀ lọ́wọ́ wọn, kó jẹ́ pé wọ́n ń ro so many things, a kò máa rán wọn létí àwọn nǹkan kan. Wọn ò dẹ̀ lè sọ fún wa pé wọ́n ń wo àwọn programs tó ń lọ online. Wọn ò lè sọ pé wọ́n ń wo program wa. Tá bá wá lo àwọn platform yìí tá a fi ń rán wọn létí, kọ́ má rò bóyá à ń kọ́ wọn níṣẹ́ wọn.
Àdèlé kọ́ wọn níṣẹ́ wọn.
Àdẹ̀ lè kọ́ wọn níṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, Ètò bá kù díẹ̀ káàtó, Àwa ó sọ jáde.
A fi ń rán wọn létí ni. A fi ń ta wọn lówó lóbó ni. Ló wá mú mi padà pé ṣé wọn máa láwọn ò mọ̀ wípé àwọn kan ṣàlọ́ wà pẹ̀lú ẹ̀ nínú ilé yẹn nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Àwọn tẹ́lẹ̀ wọn bẹ́ẹ̀ ni crime suspect.
Àwọn tó wà ń bẹ̀ ní crime suspect, tó jẹ́ yẹ pé wọ́n wà ń bẹ̀, tó jẹ́ wípé àwọn ló lè sọ ohun tó ṣẹlẹ̀.
A sọ wípé àwọn náà pa o.
À láwọn ọlọ́pàá.
Kí ló ṣẹlẹ̀ sí olóògbé nínú ilé?
Ní tó ṣẹlẹ̀ sí gangan. Because wọ́n ti ń fi ọ̀rọ̀ yìí falẹ̀ débi wípé ó jẹ́ ìyàlẹ́nu fún wa wípé ní under òrùlé kan náà, irọ́ oríṣiríṣi ti jáde. Irọ́ oríṣiríṣi. Ẹ nínú ilé ló kú sí. Ìgbà tó tún yá, wọ́n tún sọ pé wọ́n ń gbé lọ sí hospital.
Hospital ni.
Hospital ló kú sí. Hospital dìbọn kẹ pé kí hospital kọ́ o, ẹ nínú mọ́tò ló kú sí, ẹ gbé sórí ọ̀kadà, ẹ ṣe gbá, ẹ ṣàwó. Ẹ ìgbà tó yá, ẹ mọ́tò neighbor kan ló fi gbé. Ààrí neighbor kò yọjú pé lóòótọ́ ni mọ́tò mi mo fi gbé o. Ẹ ilé yẹn kò ní kámẹ́rà mi wà, ó ní kámẹ́rà, wọ́n destroy kámẹ́rà ni. Lọ́ndà inú ilé yẹn kan náà o. Mohbad, òun kọ́ ló nílé o, òun kọ́ ló nílé, ó rent ẹ̀ ní, ó ṣe kinní kan ni. Ayé bọ̀bọ̀ ṣe lè ní ilé, ọlọ́màjà nílé wàhálà o.
Àbí.
Kí wàhálà kan wá wà nínú ilé yẹn, kẹ́yìn má yọjú as baba landlord pé èmi mo ní ilé yìí, kí ló ṣẹlẹ̀?
Meanwhile, tẹ́tí ẹ̀ sọ kí bàbá aláàlọ́dún pòun ló ní ilé ni, irọ́ gan ló tún bá
Irọ́ ló tún wá bá bọ̀ ọbẹ̀ pé bàbá àárí landlord kankan kó jáde pé òun lòun ilé yìí, èmi mo ní n tó ṣẹlẹ̀ lélẹ́yìí, tó ṣẹlẹ̀ lélẹ́yìí tí mo lè sọ. Meanwhile, Mohbad náà ló nílé.
Ká tó bọ́ sórí ọ̀rọ̀ Dàrúsà, mo fẹ́ jẹ́ ká gba pa bí wọlé. Ọ̀rọ̀ tí Spending sọ ní coroner inquest court sí pé báyìí kàṣà báyìí kàwòdì níbi tó bọ̀rọ̀ dé, ó ní pé kán bi àdúrà léèrè nítorí pé òun ló gun òkè lọ.
Lógun òkè lọ.
Ǹjẹ́ pẹ̀lú bí tí Spending bọ̀ ọ̀rọ̀ dé pé kán bi àdúrà léèrè, kí ló yẹ káwọn agbófinró wa ṣe?
Ibẹ̀ yẹn gangan náà ni mo mọ̀rọ̀ bọ̀, ni mo ń bá ọ̀rọ̀ lọ. Ẹ̀kọ́ ti fojú múmu hàn.
Ẹ̀kọ́ ti fojú múmu hàn.
Àwọn prime suspect gangan, a ti rí wọn gangan. Àwọn tó wà nulẹ̀ ni, àwọn olówó wà nulẹ̀: Àdúrà, ìyàwó Mohbad, DJ àti Darosa. Those are the people that a mọ̀ wípé kò sọgbọ́n ẹ̀. They should know something about what is on ground. Kí wá ló dé táwọn ọlọ́pàá tó fi ń falẹ̀ débi wípé wọ́n sì ń dúró
tí wọ́n ń ṣe yán bí ọkà?
Tí wọ́n ò lè lọ call for arrest, but àwọn tí wọ́n sí lélẹ̀ ń detain. Àwọn tí wọ́n sí lé, ó níye ọjọ́ tí Prime Boy lò ní station now.
But àwọn tó wà lọ́ndà òrùlé yẹn, wọn ò detain wọn, wọn ò ṣe anything. Ṣé wọ́n sọ fún wọn jẹ́ fẹ́ ká mọ̀ wípé wọ́n fẹ́ ká mọ̀ wípé wọn ò mọ kankan pa ẹ̀ nìyẹn.
Ìjà máa sọ wípé àbí wọ́n ní bàbá kan ní ìgbẹ́jọ́ ni, nítorí àwọn tọ́jọ́ wà nínú ilé tí wọ́n ti fẹsẹ̀ ba ilé ẹjọ́ àbí wọ́n ti fẹsẹ̀ ba ilé àwọn agbófinró wò.
Ṣẹ́rí. Wọ́n ní bàbá Ayé, wọ́n ní bàbá ń gbẹ́jọ́ o, wọn ò ní bàbá ń gbẹ́jọ́ o. Ṣé bàbá ń gbẹ́jọ́ yẹn sójú Nàìjíríà lọ ni? Sójú òfin wa lọ? Wọn ò ju òfin wa lọ. So mi ò lè sọ pé bóyá wọ́n ní bàbá ń gbẹ́jọ́ ni ò ṣe jẹ́ kó ṣe kinní kan. No, láyé, kò sí bí bàbá ń gbẹ́jọ́ ṣe dúró tó kó bó ṣe lè rí tó.
Bàbá ń gbẹ́jọ́ gan ò gbọ́dọ̀ ju òfin lọ.
Ó gbọ́dọ̀ jófin lọ. Tó bá sọ fún wa pé bàbá ń gbẹ́jọ́ ti jòfin lọ, jẹ́ gbogbo wa máa ní bàbá ń gbẹ́jọ́ sọ́jọ́ lọ́hùn lọ ni. So kọ́ mọ̀ fún wa pé bẹ́ẹ̀ èèyàn kan ní godfather kan, kìnnìkan kìnnìkan. Òfin ni òṣìṣẹ́ tó fi bá ṣiṣẹ́, ó máa ń débì kan tó yẹ pé bàbá ń gbẹ́jọ́ gún fúnra rẹ̀ gan máa sọ pé mo yọwọ́, mo yọ ẹsẹ̀, mi ò mọ kankan, mi ò fẹ́ ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú ẹ̀ mọ́.
Ká padà sórí ọ̀rọ̀ Dàrúsà tí a fi orí lórí o, a fi kùlùkù lórí ọ̀rọ̀ Dàrúsà, nítorí pé ohun tí a bá gbé jáde ní iléeṣẹ́ yìí, a gbọ́dọ̀ fi ojú sùnùkùn wò ó. A dẹ̀ gbọ́dọ̀ rí i pé ohun tá a bá gbé jáde, ohun tó jẹ́ pé ó ṣẹlẹ̀ ni, kì í ṣe pé wọ́n ní tàbí ṣùgbọ́n. Lórí ọ̀rọ̀ Dàrúsà tí àwọn ọlọ́pàá tí wọ́n gbé ní ọjọ́ 4 àbí 5 díẹ̀ sẹ́yìn, bó tẹ̀ jẹ́ pé lóòótọ́ o, wọ́n ti fi sílẹ̀. Nígbà tí wọ́n invite Dàrúsà, bíi àṣà àwọn olóyìnbó, bí àṣà DJ Babjé, wọ́n invite Dàrúsà, bẹ́ẹ̀ náà ni wọ́n invite bàbá Mohbad láti wá sí police station. Lọ̀rọ̀ wá dàbí pé ọkọ àtìyàwó ń fẹ́ parí ìjà, wípé kí wọ́n pe bàbá Mohbad láti máa wá sí ọ̀dọ̀ àwọn agbófinró pé láti yọjú fún kíni, kí náà jọ dàpọ̀ Dàrúsà àti bàbá Mohbad, kí náà jọ dàpọ̀, iṣẹ́ wo náà jọ nípọ̀, kí ni tí Dàrúsà sọ ní police station kó tó di pé wọ́n ní kí bàbá Mohbad wá? Bàbá Mohbad ò ṣetán láti lọ o. Bàbá Mohbad ò ṣetán láti lọ, ṣùgbọ́n látàrí àwọn lọ́ọ̀yà, ẹ mọ̀ pé iṣẹ́ àwọn agbófinró ó yàtọ̀ sí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Bẹ́ẹ̀ la sọ lẹ́ẹ̀kan pé a lè kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn, ṣùgbọ́n ètò bá kú díẹ̀ káàtó, a sọ fún wọn. Ṣùgbọ́n látàrí àwọn lọ́ọ̀yà bàbá Mohbad, wọ́n ní pé kí bàbá Mohbad kí wọ́n yọjú sí ọ̀dọ̀ àwọn agbófinró. Lápá bí yìí tèmi ò bá gbé yẹ̀wò, mo mọ̀ pé àwọn agbófinró wa á ti ní tí wọ́n rí ká tó ní pé kí bàbá Mohbad kó go ahead, kó yọjú sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wa, látàrí pé wọ́n invite Dàrúsà. Nítorí pé tá a bá wo ọ̀rọ̀ àtẹ̀yìnwá, wọ́n kọ́kọ́ fìgbà kan sọ wípé bàbá Mohbad ló rán yẹn wá láti wá pa Mohbad.
láti wá pa
Ǹjẹ́ ṣé irú ọ̀rọ̀ yìí ni Dàrúsà ó lọ sọ nílé ẹjọ́ ni ẹ ní police station ni? Ẹ má bínú, àbí báwo? Torí one, wọ́n invite Dàrúsà, wọ́n náà gba béèlì. Kí ló dé tí ìgbà tí wọ́n invite Prime Boy tí wọ́n jẹ́ kọ́kọ́ gba béèlì Prime Boy tí wọ́n tì mọ́lé? Ẹ bá mi ṣe yẹn ní ẹni o, DJ Babjé.
Bẹ́ẹ̀ni, Monday.
Nígbà tí wọ́n kọ́kọ́ invite Prime Boy, wọ́n kọ́kọ́ parọ́ mọ́ pé àwọn summon arrest Prime Boy. Nígbà tí Prime Boy máa sọ̀rọ̀, ó lóun ò rí letter of arrest kankan o, wípé wọ́n bọ̀ lórúkọ jẹ́ ni. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n invite Prime Boy, wọ́n ti Prime Boy mọ́lé. Wọ́n invite Darosa. Ǹjẹ́ kí ni wọ́n bá Darosa sọ kó tó di pé wọ́n tó ní pé kí bàbá Mohbad wá, tí bàbá Mohbad lóun ò lè lọ, àfìgbà tí lọ́ọ̀yà tó interview pé lọ́ọ̀yà bàbá Mohbad ní kí bàbá Mohbad yọjú? Ìyẹn bẹ́ẹ̀. Ká.
Má ṣe gbàgbé pé Darosa ni wọ́n sọ wípé olówó ẹ̀ ń bá mu òkú Mohbad nínú ilé. Ǹjẹ́ ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣó fààyè gbà wípé kán máa embalm òkú nínú ilé? Ṣé òfin Nàìjíríà fààyè gbà wípé kán máa gbé òkú sínú pósí, kán máa embalm ẹ̀ nínú ilé? Torí èmi rò bóyá pé àwọn orú nǹkan báyìí ló yẹ ká gbọ́ nígbà tí wọ́n invite Darosa sí police station. Ǹjẹ́ police station tí wọ́n invite ẹ̀ sí, ṣé Darosa ṣó ló ń sọ police station bí a ṣe ń gbọ́ tẹ́lẹ̀ ní tó sọ wípé bàbá Mohbad ló rán yàn láti wá pa Mohbad sílé? Ẹ jẹ́ ká kọ́kọ́ mú látàrin yìí wípé nígbà tí wọ́n kọ́kọ́ invite Prime Boy, wọ́n tì mọ́ lé ni fúngbà díẹ̀, fún ọjọ́ bíi díẹ̀. Báwo ni ti Prime Boy wá ṣe yàtọ̀ sí ti Darosa? Torí pé Prime Boy bá wọn gbélé o. Mohbad invite ẹ̀ wálé níjọ́ tó lọ ṣó ní Kòròdú ni. Darosa ni wọ́n jọ wà nílé. Kí ló dé tí ọ̀rọ̀ àwọn méjèèjì fi yàtọ̀ lọ́dọ̀ àwọn police station?
Ẹ wo olóòtú, ọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá ni máa kọjú ọ̀rọ̀ yìí sí.
Náà lè máa padà sí.
Bẹ́ẹ̀ ni, torí wípé àwọn ọlọ́pàá wa, wọ́n ń fi àwọn nǹkan kan dá wa lágara.
Wọ́n ń fa àwọn nǹkan kan falẹ̀.
Wọ́n fi ń dá wa lágara tó jẹ́jẹ́ wípé ó ń dùn àwa tó jẹ́ wípé a fẹ́ rí ibi tí ọ̀rọ̀ yìí tó fẹ́ já sí. A mọ̀ pé rere náà ló máa já sí fún wa o.
Ló máa padà já sí bí ọ̀rọ̀ mọ́mí wa Anthony àti
Whether bóyá rere ni o, bóyá Ìdàkejì ni o.
ìdàkejì ni o.
Fáwọn tá ń jà fún pure justice o, torí àwọn tó ń jà fún justice pọ̀. Àwọn kan jà fún justice for Mohbad, àwọn kan jà fún justice against Mohbad, Àwọn kan jà sí justice for ọmọ Mohbad, àwọn kan dẹ̀ ń jà fún justice for ìyàwó Mohbad.
Mohbad. Bẹ́ẹ̀ làwọn kan jà fún justice for ìyá Mohbad.
Ìyá Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi justice ló pọ̀, àmọ́ àwa tá à ń jà fún justice for ikú tó pa Mohbad, tí mo dẹ̀ sì máa ń sọ, tí mo dẹ̀ sì máa sọ wípé kì í ṣe pé a ní nǹkan kan tá a fẹ́ gbà lórí ẹ̀, but irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ọmọ mi, ọmọ ẹlòmíì mọ́.
Abọ́sẹ̀dé. Ǹjẹ́ ṣáà ti ẹ̀mẹ́ tó tún máa kàn?
Tá ẹni tó fẹ́ kàn, because tó bá ṣe, tó bá mu jẹ lélẹ́yìí, ó ti ṣó wípé bó ṣe máa máa ṣe tó máa máa mú jẹ káàkiri nìyẹn. Tó bá jẹ́ pé ọmọ olówó kan nírú ilé ìṣẹ̀lẹ̀ sí, ṣé báwọn ọlọ́pàá ṣe máa máa fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ yìí ni? Wọ́n á ti kó gbogbo àdúgbò, wọ́n á ti kó gbogbo estate lórí pé ọmọ olórúkọ èèyàn kan ni. Àmọ́ torí pé ó jẹ́ ọmọ bàbá Jòsí, bó ṣe máa ń pè, Ọmọ kápẹ́ńtà.
ọmọ kápẹ́ńtà.
Bọ̀ wọ́n ti wá gbàgbé wípé Ọlọ́run wà.
Wọ́n ti gbàgbé pé ọmọ ológo ni.
Wọ́n ti gbàgbé wípé ọjọ́ kan báyìí lèèyàn máa sùn téèyàn ò ní jí mọ́ o. Because tó bá jẹ́ pé wọ́n ń ronú, gbogbo àwọn ọ̀rọ̀ yìí kò tiẹ̀ yẹ ká tiẹ̀ dé bíbá rárá, kò jẹ́ ká dé gbogbo bíbá rárá. The first thing they should do is àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀, ká tẹ̀sán pé bóyá 48 hours yìí ó ti ṣe kíní jù, 24 hours to that time, they need to pick everybody up. Darosa tí wọ́n jẹ́ pé wọ́n ṣẹ̀ wá mú ń sìn, Darosa yẹ kó ti wà ní custody wọn tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́.
Darosa yẹ kó ti wà ní custody ọlọ́pàá tipẹ́tipẹ́, because ó dàbí pé orí ẹ̀ ní ọ̀rọ̀ ẹlẹ́mbàmí dé nǹkan kan.
Àbí?
Ok, báwo ló ṣe mọṣẹ́ ẹ̀ǹbámì yẹn?
Darosa ló ẹ̀ ń bá mọ̀ọ́kú Mohbad, báwo ló ṣe mọṣẹ́ ẹ̀ ń bá mi?
Báwo ló ṣe mọṣẹ́ ẹ̀ǹbámì tó bá jẹ́ pé ṣé ìwọ ó ṣiṣẹ́ lọ hospital rí ni?
Tí bá ṣe pé wọ́n ti ń ṣe tipẹ́.
Ṣé ó ti ṣiṣẹ́ gbókùgbókù rí, undertaker? Ṣó ti wẹ òkú rí ni? Àmọ́ amọ́rú wọn àkọ́kọ́ ṣe mi lọ́nà máa pè ayé àkọ́kọ́ ṣe mi lọ́mọ, ah, mi ì ṣe rí o, àkọ́kọ́ ṣe mi, àkọ́kọ́ ṣe mi náà ló máa kò sí wàhálà, àgbàpá àkọ́kọ́ ṣe ni. Àmọ́ ibi tá à ń mọ̀rọ̀ lọ náà ni wípé kí ni àwọn ọlọ́pàá ń wò débi wípé ó ṣe jẹ́ ìsìn Lọ́sẹ̀ṣẹ̀ wá ń pe Darosa. Kí ni information tí Darosa fún wọn débi wípé wọ́n ò detain ẹ̀, wọ́n láti fílẹ̀ lọ́wọ́ ẹni tó yẹ kó wà ń bẹ̀ kú jẹ́ kó interrogate properly? Wọ́n wá ní wọ́n invite baba Mohbad. Kí ni Darosa sọ fún wọn débi pé wọ́n ní God láti sọ pé wọ́n invite baba Mohbad fún sọfẹ́ parí? Ok, nsìn wọ́n wá invite baba Mohbad nìyẹn, no problem. Sọfẹ́ máa parí ìjà àbí wọ́n fẹ́ parí aáwọ̀?
Ohun tí mò ń sọ níbẹ̀rẹ̀ náà nìyẹn pé ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tó wá gbé lọ sílé ẹjọ́, wọ́n mú Darosa, wọ́n invite baba Mohbad láti ṣe kíni?
Gbogbo àwọn kìíní, àwọn ọlọ́pàá wa ti fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mu jù. Àwọn ìjọba wa ò fún wa ní evidence tó jẹ́ wípé ó máa ó like tó jẹ́ pé a máa fi ní confidence nínú wọn mọ́.
Ìyẹn wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní confidence nínú àwọn ìjọba wa gan mọ́.
Wọn ò ní confidence nínú ìjọba, wọn ò ní confidence nínú àwọn ọlọ́pàá. Ṣé nínú ìjọba tá àti ẹ̀ ní ni a fẹ́ máa sọ pé ọlọ́pàá? A máa wá rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n ní pé kó ronú, kó ronú jinlẹ̀, kó rò dáadáa, because kò sí bí ó ṣe lọ tí àlọ́ bá lọ báyìí.
Bẹ́ẹ̀ làbọ̀ ń bọ̀ wá bá.
Àbọ̀ ń bọ̀ àbá. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe bá ṣe tẹ́ bá ṣe ṣe ní èní, tẹ́ believe pé ti jẹ lọ, ẹ̀yin lè jẹ lọ, àmọ́ ẹ má gbàgbé pé ọmọ yín wà ń bẹ̀ o. Ẹ̀san lè ké lórí ọmọ wọn o.
Ẹ̀san lè ké lórí ọmọ àwọn.
Mo sọ kọ́kọ́ gbà tẹ̀sìn lé, mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àánú àwọn èèyàn máa ń ṣe mí wípé tí n bá rí wọn lẹ́ni, tí n bá rí wọn tá a rí pé ah, eléyìí ya wèrè, eléyìí àjálù burúkú ló ń dé bá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń kànú wọn, àmọ́ nísìnyí ò ń kànú ẹlòmíì mọ́, torí ẹlòmíì wà tó yẹ pé n tó ti fọwọ́ ara ẹ̀ fà ó wà ń bẹ̀. Ká tún wá gbé yẹn tì sápá kan pé àfọwọ́fà pọ̀. Àwọn tó jẹ́ wípé ìjìyà ẹ̀ṣẹ̀ àwọn òbí wọn ló ń jẹ ló tún wá pọ̀ jù, tó jẹ́ pé àwọn òbí tiwọn tó ti fọwọ́ ara wọn fà lé wọn lórí.
Jìyà ẹ̀ṣẹ̀ òbí.
Bẹ́ẹ̀ ni.
Lọ́pọ̀lọpọ̀ ọmọ mi ń jẹ.
Jẹ́ lọ́mọ mi ń jẹ. Káwa máa rán àwọn ọlọ́pàá wa létí wípé wọ́n bímọ. Ẹ̀wọ̀n lè ti jẹ lọ o gẹ́gẹ́ bí ẹlẹ́ran ra èèyàn pé àwọn dílé case yẹn, àwọn ò jẹ́ kí wọ́n dájú case yẹn rú, àárí nǹkan tó yẹ ká rí, àárí gbọ́ nǹkan kan. Àmọ́ kọ́ má gbàgbé pé àwọn náà bímọ.
Ibi tí case lè wá dé báyìí kò ṣeé dàrú mọ́.
Ẹ kò ṣeé dàrú, àmọ́ tí wọ́n bá máa dàrú, tó yẹ kó máa dẹ́wọ́ gbogbo ẹ̀ délẹ̀.
Nítorí pé Òdodo gbọ́dọ̀ farahàn.
Òdodo gbọ́dọ̀ farahàn, but ṣẹ́rí ọlọ́mọ yẹn ká pàdé léṣu èèyàn.
Àmì Ọlọ́run.
Àwọn ọlọ́pàá mi, mo lo wẹ́ẹ̀dì àwọn ọlọ́pàá mi tí wọ́n bá gbé ìṣe wọn dé, ìṣe aláṣọ dúdú wọn tó gbé dé, ẹ máa rò bóyá àwọn gangan ni wọ́n ń pè ní èṣù. Ẹ máa believe pé èṣù gangan ni wọ́n ni. Tó bá ní Ọlọ́run yà mí ya Sátánì, ẹ máa believe pé ẹ̀yin gan fúnra yín máa ti rí pé irọ́, eléṣù èèyàn lélẹ̀. Àmọ́ kì í ṣe gbogbo wọn o. Òun ni nǹkan tí mò ń sọ ni mo fi sọ pé àwọn míì nù wọn, so ká má sọ pé bóyá wọn ò lè dojú ẹjọ́ rú. Tí wọ́n bá gbèsè aláṣọ dúdú wọn dé, gbogbo àdẹ lọ, ànígbọ̀n kankan mọ́. Àmọ́ ibi tó dé yìí, à ń fi àsìkò yìí sọ wípé kó lè Ọlọ́run ò ní fún wọn ṣe. Àmọ́ a tún wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí wọn náà ló ń tú àṣírí wọn. Bó ṣe wá ń fi ọwọ́ bò, because wọ́n fẹ́ try láti fọwọ́ bò náà ni, bó ṣe wá ń fọwọ́ bò, àṣírí wọn dẹ̀ tún tú sí i.
Ẹ jẹ́ kí wọ́n gba pábí ìwọlé látàrí ó ṣe DNA kò ṣe DNA tí wọ́n sọ pé àwọn ti ṣe ní kọ̀kọ̀ àbí tí wọ́n ṣe.
Tí àwọn èèyàn béèrè pé níbo náà ti ṣe. Ǹjẹ́ Wùmí tí àwọn supporters ẹ̀ tí wọ́n ti ẹ̀ ń support yìí, ǹjẹ́ ṣé ó tiẹ̀ kan tiẹ̀ bí Wùmí ní ìbéèrè kan wípé bí òkú Mohbad ṣe wà ní mọ́ṣúárì títí di àkókò yìí, ṣé ó jẹ́ nǹkan tó ń dùn nínú ẹ̀ ni? Torí mi mọ̀ pé ó ń dùn nínú ẹ̀ látàrí pé wọ́n làwọn ń ṣe bẹ́ẹ̀dẹ̀ fún ọmọ ìyẹn Liam. A rí gbogbo itú tí wọ́n pa níbẹ̀. Ṣé nǹkan mi wà lórí ọ̀rọ̀ pé kó ṣe DNA test, kí wọ́n dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ proceed lórí ọ̀rọ̀ nǹkan míì, kó tiẹ̀ yọrùn kó lórí ó ṣe DNA test, kò ṣe DNA test? Ǹjẹ́ ṣẹ́nu Wùmí ń dùn látàrí pé òkú Mohbad ṣì ń láì nínú mọ́ṣúárì ni? Ẹ DJ Babs J.
Bàbá.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ìpè yìí ná. Ẹ káàsán o láti apá bí àbí a ti ń gbẹnu sọ́wọ́ ọ̀rọ̀ lẹ́nu níbí yìí.
Yes sir.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàsán, ẹnjíníà.
Ọlọ́wọ́ bọ́tìn.
Ó kí yín o, ẹ kúrọ̀ lẹ́ o.
Ọlọ́wọ́ bọ́tìn, bàbá.
Akínyìn bàbá.
Àbàjẹ́ yín o, ẹ kú ìrìn àjò náà, ẹ kú àlọ́bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá.
Ṣàlàáfíà lẹ́bálé.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Àdúgbò kọ́ náà pàlọ́ àtàbọ̀ yín mọ́.
Ẹ ṣeun, àmín.
Àwọn fámìlì nǹkan bẹ́ẹ̀ dédé.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ní abá ògbó wọn sà. Ẹ ṣeun sà.
Yes o. DJ Bàjẹ́.
Bàbá.
Ó máa kí yín o, a kú ètò.
Yes sir o.
Ẹ̀rọ ẹ̀kú ara yá náà pẹ̀lú ayé bọ̀bọ̀.
Àwa nìyẹn bàbá, ẹ ṣé gan sà.
Ayé bọ̀bọ̀, àdùfẹ́ àkéwì mi ń kọ̀.
Òun náà ní pẹ́ dé lágbára Ọlọ́run sà.
Ọ̀dà Ọlọ́run àmú ọdẹ láyọ̀ àtàlàáfíà.
Àmín àṣẹ.
Èmi gan ó yẹ kí n pẹ́ ńlé. Aláàjì ló fà mí pé kí n tètè mọ́ bọ̀ torí mò ń jẹ yán àtẹ̀gúsí àti olú ni mò ń jẹ nílé.
Kò di kò di. Ah, olú ọ̀pọ̀tọ́.
Olú ọ̀pọ̀tọ́ ni bàbá. Ẹ ṣeun sà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ sà.
Ẹ rọra.
Ẹ sà.
Kò yẹ kí n tún máa béèrè pé kí ló fà á láti jẹta àti ó ti yé mi.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Nítorí mò ń kàn sí Aláàjì lórí WhatsApp, àjọ ń ṣáàtì, mò ń bá wọn sọ pé báwo lára ṣára ti balẹ̀ dáadáa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́.
Ara ti yá gágá.
Ọ̀dà, ẹ bá mi kí wọn.
Máa gbọ́ sà.
Mo kí yín o, ẹ kú ètò ìní, ẹ kú
Yes, sir.
Ẹ ṣeun, sir.
ti àkọ́kọ́ tẹ́ ẹ ṣe, ẹ dẹ̀ kú ti èkejì.
Ẹ ṣeun sà.
Ayé bọ̀bọ̀ o, DJ Bàjẹ́.
Bàbá.
Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ó ti pẹ́ tèmi ti ń sọ o. Ṣe tó bá kú, tó bá jẹ́ pé iṣẹ́ ọlọ́pàá ló bá kù nílùú Nàìjíríà.
Yes sir.
Kódà mo ti ní ọmọ mi kan tó jẹ́ pé owó ni mo fi ra iṣẹ́ fún un. Mo sọ ọ̀rọ̀ nínú program, mo ti sọ ọmọ mi àkọ́bí tọ́lọ́run fi fún mi ní 1994. Nígbà tọmọ ẹ serve tán, kò tiẹ̀ tí serve tán gan sef, nítorí ibi tó ti lọ serve pẹ̀lú bọ́n ṣe fún oníṣẹ́ níbẹ̀, mi ní dárúkọ bẹ̀bọ̀, nínú ìgboro Àbújá ní roundabout yẹn ló ti ń ṣe. Ọmọ mi àti ọmọ senior brother mi, oṣù 4 lọmọ senior brother mi ẹ gbà lọ́wọ́ ọmọ mi. But wọ́n jọ ṣe tán ní school ni, a dẹ̀ jọ wá iṣẹ́ yẹn fún wọn náà ni. 4.6 millions of naira la fi get iṣẹ́ fún wọn. Kódà mo ṣì ń san gbèsè yẹn sí Zenith Bank tí bí mo sì ṣe ń sọ yìí. Owó yẹn kù 742,000 àbí mo ṣe ń bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí.
Yes sir.
Èmi láti ó ti ń pọ́dún 5 lọ òun tá a ti ń sanwó yẹn, èmi àti senior brother mi o. Èmi àti wọn lájọ lọ la yá owó yẹn láti báńkì oníkálukú wa sí Zenith Bank. Bí salary mi bá bọ̀ báyìí, wọ́n á kọ́kọ́ yọ ₦117,000 nínú salary mi. Direct. Ṣé rí, tó bá wá jẹ́ pé iṣẹ́ ọlọ́pàá ló bá kù nílùú Nàìjíríà, màá kó àwọn ọmọ mi, màá padà lọ sí abúlé dádì mi, màá máa lọ dáko. Iṣẹ́ ọlọ́pàá ò ń ṣe iṣẹ́. Ibi tíṣẹ́ ọlọ́pàá dé, tẹ́ ẹ bá rí ìkan nínú wọn tó bá jókòó sí high post, ṣé ń gbọ́?
À ń gbọ́ yín bàbá.
Kò sí iṣẹ́ rere lọ́wọ́ ẹ̀, iṣẹ́ ibi ló ṣe títí tí wọ́n fi fún ní promotion. Tó bá níta ló sọ, èmi ni mo sọ. Iṣẹ́.
dé tòrutòru náà ń rán tó fi ń promise ẹ̀ pé ṣé ibi tó ń lọ yìí a máa gbé ẹ débẹ̀, but lọ ṣe iṣẹ́ wa. Iṣẹ́ dé tòrutòru náà rán ọlọ́pàá yẹn títí wọ́n fi gbé dé orí síìtì yẹn.
Wow.
Ọ̀ ṣé bá ṣe fẹ́ máa bá a lọ nìyí ni? A lè bá a lọ báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Títí di ọjọ́ tí wọ́n pa Mohbad, ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà police ló bá wọn náwó sínú ẹ̀. Bẹ́ẹ̀ni, títí di ọjọ́ tí wọ́n parí iṣẹ́ Mohbad gangan, ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà police ó bá wọn náwó sínú ẹ̀ gangan. Nítorí látìgbà tí ọmọ ẹ ti competition, tí àwọn tó láwọn ní agbára, tí wọn ò dẹ̀ ní agbára kọ́ńtà tí Ọlọ́run ní, tó dẹ̀ fẹ́ pàwọn ní agbára, tó dẹ̀ jẹ́ pé agbára tó ń ṣe ń lò yẹn, Ọlọ́run máa bẹ̀ wò láti orí wọn, á bẹ̀ wò lára ìyàwó wọn, á bẹ̀ wò lórí gbogbo ọmọ tí wọ́n bí pátápátá, tó jẹ́ pé wọn ò lè tí ì kú, wọ́n á dẹ̀ máa rí ẹ̀san láti ọ̀dọ̀ Ọlọ́run, tó jẹ́ ẹ̀san búburú ni o, tọ́lọ́run á máa fi dá wọn lẹ́jọ́. Wọ́n sowọ́pọ̀, wọ́n pa Mohbad. Nídẹ̀ tí wọ́n pa Mohbad tán, àwọn tí wọn ò sí nínú ilé yẹn rárá rárá náà máa kọ́kọ́ tì mọ́lé fún oṣù 3 pé lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Wùnmí ń bẹ nínú ilé. Dàúṣà ń bẹ nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ń bẹ nínú ilé. Ẹ̀gbọ́n Wùnmí àtàbúrò Wùnmí ń bẹ nínú ilé. Wọ́n mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. From 72 hours to 48 hours to 24 hours to 12 hours.
Bẹ́ẹ̀ni.
Nigeria Police wọn ò rí kan ṣo nínú gbogbo àwọn yẹn. Wọ́n dẹ̀ láwọn èèyàn tó wà nínú ilé bíi 15 to 17 ló wà nínú ilé. Wọn ò rí wọn kó lọ sí onípàǹtí tí wọ́n dẹ̀ lọ interrogate wọn. Ó jẹ́ pé gbogbo àwọn tí wọn ò sí nínú ilé yẹn wọ́n dẹ̀ lọ kó wọ́n tì mọ́ bẹ́ẹ̀. Ní ìgbà tí Wùnmí parí iṣẹ́ tán, ó ti pè ya Mohbad, ó ti sọ fún ya Mohbad already o pé Mohbad ti kú. Kó tó wá di pé Wùnmí sọ fún ya Mohbad kí ya Mohbad kó pè é jáde, Mohbad kan máa bọ̀. Ipò wà ní hospital. Ìgbà tó padà jọ sọ ọ̀rọ̀ wípé ah, tí bàbá ẹ̀ bá dé, ṣàǹgbá máa fọ́ o. Ni Wùnmí ṣẹ̀ṣẹ̀ sọ fún ìyá Mohbad pé kó má jẹ́ kí bàbá kó wá. Ló ṣẹ̀ṣẹ̀ sọ fún ìyá Mohbad pé kó má jẹ́ kí bàbá Mohbad kó tẹ̀lé ìyá Mohbad wá. Ìgbà tí bàbá Mohbad ò gbà, ǹjẹ́ bílí pé ìyá Mohbad ń sọ fún Wùnmí wípé bàbá Mohbad ò máa padà sílé, ó má ṣe ń tẹ̀lé òun bọ̀.
Wow.
Ìyá Mohbad tó ti mọ̀ pé Wùnmí ti parí iṣẹ́, ìyá Mohbad mọ ikú tó pa Mohbad from A to Z. Ọmọ yẹn sọ fún yẹ pé kíyà òun kó má lọ sí ṣọ́ọ̀ṣì tó fẹ́ lọ yẹn. Ǹjẹ́ bílẹ̀ pé ìyá Mohbad fi ọ̀rọ̀ yẹn kúrò nínú ilé? Ọ̀rọ̀ àjọsọ òun ló ń jẹ́ kí ní àná.
Bẹ́ẹ̀ni.
Ohun tó wà láàrin Wùnmí àti Mohbad àti ìyá Mohbad nìyẹn. Fake mother to Mohbad. Ìyá wèrè. Ó kéré ó tóbi. Ìgbésí ayé ìyá Mohbad, Ọlọ́run ọba ò ní jogún ẹ̀ fún wa ní ìyá.
Àmín o.
Nínú gbogbo àwa ẹbí QH Radio family pátápátá. Ìyá burúkú ni fake mother to Mohbad tó ń pè ní bọ́sẹ̀ yẹn. Olórí burúkú èèyàn ni. Ok, nígbà tó rẹ̀ wá rí báyìí, ṣé mọ̀ pé Spending sọ, Spending ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá from A to Z, ó ní kán béèrè lọ́wọ́ àdúrà.
Bẹ́ẹ̀ni.
Ó ní tí wọ́n bá ti lè béèrè lọ́wọ́ àdúrà, ó ní kò sí nǹkan kan mọ́. Ó ní wọ́n ti rí ojú ọ̀rọ̀, wọ́n ti rí wájú ọ̀rọ̀, wọ́n ti rí ẹ̀yìn ọ̀rọ̀, ọ̀tún ọ̀rọ̀ àtòsìn ọ̀rọ̀ wọ́n ti rí. Ọjọ́ tí Spending ti sọ ọ̀rọ̀ yẹn, kí ló yẹ kí Nigeria Police kò ṣe?
Bẹ́ẹ̀ni.
Ní ọjọ́ tí Wùmí ti ní pé òun mọ àwọn tó wá pa Mohbad, kí ló yẹ kí Nigeria Police ṣe?
Anywhere now for Gwaraka Junction.
Ṣé ń gbọ́dọ̀ mi?
À ń gbọ́ sà.
Sà.
I fit open door here come out.
Ní ọjọ́ tí
Give me chance.
Àdúrà fẹ́ sọ̀rọ̀ ní court, tí ìyá ẹ̀ mú jáde tó lọ kúnlẹ̀ fún, tó lọ kúnlẹ̀ fún ní ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ní ọjọ́ kejì, kí ló yẹ kí Nigeria Police kò ṣe? Nítorí pé ìyá Mohbad ọmọ yẹn fẹ́ sọ ọ̀rọ̀. Ó mọ̀ wípé ọmọ yẹn fẹ́, ó fẹ́ bẹ́ speaker gangan.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀. So ìgbà tó ti wá rí bẹ́ẹ̀,
Sorry, your money is 300.
Bẹ ọmọ yẹn.
Ba ni na 200.
Ṣe rí ẹ̀wọ̀n máa kún.
Ba na 300.
Wùnmí ti mọ̀ ẹ́ pọ̀ máa ṣẹ̀wọ̀n.
300.
Wùnmí ti mọ̀ ẹ́ pọ̀ máa ṣẹ̀wọ̀n o. But ó ti mọ̀ ẹ́ pọ̀ tó máa ṣẹ̀wọ̀n pẹ̀lú ìyá Mohbad ni.
No, I tell you.
Ó ti mọ̀ ẹ́ pọ̀ tó máa ṣẹ̀wọ̀n pẹ̀lú àdúrà ni o. Ó wà láì ó mọ̀. Ṣé gbogbo nǹkan tó máa ń ṣe, ó yí ọmọ yẹn from A to Z. Dípò òun sì máa padà ṣe ẹ̀wọ̀n. Ìtorí ẹ̀ ló ṣe ní lọ́kàn yìí pé gbogbo nǹkan táwọn jọ ń ṣe yìí, wọn àti fake mother to Mohbad, àwọn jọ máa ṣẹ̀wọ̀n ni. Ibi tó wọn bá lọ báyìí ló gbọ́dọ̀ máa lọ. Ṣé rí gbogbo irọ́ tó ń pa fún àdúrà, gbogbo tó fẹ́ lọ gbà lọ́wọ́ Naira Marley, Naira Marley ò ní fún wọn, kò ní ìṣù ẹ̀ fún wọn. Wẹ́dà ó wà ní kóòtù o, ẹjọ́ yẹn ò sí ní kóòtù, Naira Marley ò ní fún wọn. Nítorí Naira Marley gan nísìnyí, ohun tó pressure tó ń bẹ lórí Naira Marley kò ń ṣe kékeré.
Bẹ́ẹ̀ni o.
Ohun tí mo kàn fẹ́ fàyọ nírọ̀lẹ́ yìí kí n fi parí ọ̀rọ̀ ni wípé gbogbo ohun tá a fèsì nípa ọ̀rọ̀ Mohbad títí di àṣálẹ́ yìí, Nigeria Police ló kọ̀ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá dẹ̀ tẹ́tí kó yà tètè máa gbọ́ mi ní àṣálẹ́ yìí látòrí IG Nigeria Police títí dé orí Sanwó-Olú tí í ṣe Lagos State Governor, Ọba Saheed Elégùṣì pátápátá, gbogbo àwọn tó ń jókòó tán ní wípé a ní rí justice fún Mohbad, wọ́n lọ tutọ́ ìdànù o, wọ́n lọ tutọ́ ìdànù. Ọmọ ológo inú ìdílé oníkálukú wọn, wẹ́dà yìí tí tó ṣẹ̀ ṣe wedding fún ọmọ ẹ̀ ni, Ọlọ́run á gbà mọ́ wọn lójú.
Àmín.
Á fi ṣe pàṣán fún wọn. Ọlọ́run ò ní pa wọn, kò ní pa ìyá wọn, kò ní pa bàbá wọn.
Àmín.
Gbogbo ẹni tó nígbà ní rí justice fún Mohbad pátápátá, gbogbo wọn náà máa sọ ọmọ ológo inú family wọn kọ̀ọ̀kan nù pátápátá.
Àmín. Àmín.
Justice for Mohbad, justice for Mohbad, justice for everybody.
Ẹ ṣeun sà.
Ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ.
Ẹ ṣe. Àdúpẹ́
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun gan.
Yes sir.
Yes, sir.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbáyà.
DJ Babjé.
Bàbá.
Nínú ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ petition tí wọ́n mú jáde yẹn, ó yẹ kí a mú nǹkan jáde níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ máa ọ látàpá bí yìí. Yes ma.
Ẹ kúrò lẹ kú iṣẹ́ o.
Yes, ma.
Ṣe yín á lérè o.
Àmín mà.
Ẹnjíníà olúwa mi ẹ̀rọ o. Ẹnjíníà kan bùjọ wọ ní kíákíá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Olúwa mi ẹ̀rọ. Ẹ wò ó, ṣe rí ìlú yẹn, àṣẹ ṣe rí ìlú yẹn, ó kàn ń dàbí ẹni pé bẹ́ẹ̀ kọ́ láti ṣọmọdé ni. Ó ń dùn mí gan, ìlú yẹn ń dùn mí gan, ó ń dùn mí gan. Tó ti yẹ yìí, ó ń dàbí ẹni pé bẹ́ẹ̀ kọ́ láti ṣe rí nǹkan tí ẹnjìníà sọ pé wọ́n ń ra iṣẹ́ fún ọmọ, wọ́n á máa ra iṣẹ́ fọ́mọ, wọ́n á máa ra resort fún ọmọ. For example, ẹwà àwọn èèyàn tán wá síbí báyìí tán wọlé, 700 nurse ni wọ́n mú pẹ̀lú fake certificate.
Certificate.
Wọ́n ti dá wọ́n wà nínú ẹ̀wọ̀n. Wọ́n bá ṣẹ̀wọ̀n tán, wọ́n á gbé wọn lọ sí ìlú, wọ́n á gbé wọn lọ wá sẹ́kọ̀ọ́. Tó ti yẹ yín, because iṣẹ́ tí wọ́n tán lọ ra tán ní certificate fún wọn ò mọ̀, wọn ò mọ̀ ibẹ̀ náà ti ní mú wọn. Àwọn tó dẹ̀ bá ń bí tó yẹ kọ́ ẹ̀kẹ́ yẹ dúró kàn fi nǹkan hàn yín, ẹ máa ṣàkọlé wọn lórí torí pé gbé certificate wá, àwọn yẹn máa lọ kó bá wọn. 700 náà ti mú sìn. Àìmọye àwọn kíára tí wọ́n ti deport tó ti kó lọ sílé tó mú pẹ̀lú fake this thing. Gbogbo nǹkan yẹn ó ń ba ìlú wa jẹ́.
Bẹ́ẹ̀ni, ó ń ba image wa jẹ́.
Ó ń bà ìlú wa jẹ́.
Because gbogbo ẹ wo àwọn èèyàn tó bá yẹ pé wọ́n wá láti ìlú òkè, tó wá láti ìlú bòmíì, wọ́n ti ní Nigerian passport. Ẹ lè wá sí ìlú kẹwàá ní British passport náà. Ẹ lè wá sí Europe kẹwàá kẹ sáré kán tó sáré gbé passport lé yín lọ́wọ́, kẹ ti dọmọ onílùú.
No.
Ṣùgbọ́n tó bá wá sí Èkó, tó bá ti fún wọn lówó, wọn á dọmọ onílùú kíákíá. Tẹ bá bá wọn wọ plane papọ̀, á máa sọ fún yín pé Nàìjíríà lòun. Tẹ bá nílò ní pálí lélẹ̀, original passport. So ọ̀rọ̀ kẹgbẹ́yìn ti ṣe rí ọ̀rọ̀ Darosha international, bóyá local embalmment la máa pè ó yẹ kó lọ sí mọ́ṣúárì ni o, kó lè máa embalm àwọn èèyàn tó bá tó ti mọṣẹ́.
Ọlọ́run ṣàánú wa.
Of course, nǹkan tó yẹ kó, iṣẹ́ tó yẹ kó lọ ṣe nìyẹn, because tó bá ṣe, kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ó ti mọ gbogbo ẹ̀, ó mà yí nìke, ó mà yí nì padà.
Bẹ́ẹ̀ni.
Ipe ilẹ̀ ẹlẹ̀ ló yẹ kán gbé sí, kán dẹ̀ embalm ilẹ̀ ẹlẹ̀ yẹn kó máa tutù tó ilẹ̀ ẹlẹ̀ yẹn dàbí fíríjì, ibẹ̀ ló yẹ kán gbé sí. Dẹ́ẹ̀dì kan gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì ká tẹ̀sán pé kú. Tó ti yé yín? So àwọn ilé tí wọ́n mú lọ tán dá padà yẹn, ṣe rí lọ́ọ̀yà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ń sìn, SAN tán gbà ń sìn, criminal lawyer ni. Gbogbo wọn náà máa fi ẹnu fẹ́ra. Àìṣe mẹ́yẹ bọ̀ lápò ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan tí mi sọ yìí ti sùúrù la máa fi ṣe.
Bóyá dúdú ni, bóyá pupa ni. Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Tó nǹkan tó wá ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ àdúrà ni wípé àti àdúrà o, àti Wùnmí o, àti gbogbo àwọn tó wà bẹ, àwọn àdúrà, Dàróṣà, Wùnmí àti Jíjẹ Bàmà àbí kí wọ́n pè, àti àbúrò ẹ̀gbọ́n Wùnmí tó wà nílé yẹn, àtẹ̀gbọ́n Wùnmí tó wà nínú ilé yẹn, gbogbo wọn ló yẹ kán kó.
DJ Bami.
From the beginning ló ti yẹ kí wọ́n kó wọn. Kò yẹ kí wọ́n fi wọ́n sílẹ̀. Ó yẹ kán kó wọn. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátá ló yẹ kán ṣàkànkó, kán wá máa wo ẹni tán máa fi sílẹ̀ nu wọn, àwọn tí ọ̀rọ̀ kàn gangan, àwọn tó kàn ń gbénu ilé tí wọn ò mọ̀ kankan tó wà ń bẹ̀, àwọn yẹn náà máa fi sílẹ̀. Àwọn tó kàn gangan, àwọn yẹn kò yẹ kí wọ́n tí ì jáde. Tó bá jẹ́ irú ìlú ta wà yìí ni, Wùmí ò tiẹ̀ lọ́bì kankan. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé ọmọ lọ síbi tọmọ máa máa gbé. Ibẹ̀ yẹn ló máa wà. Àwọn bíi Obama wọ́n ti wà ń bẹ̀, gbogbo wọn yẹn, àwọn bíi àdúrà, gbogbo wọn yẹn, ibẹ̀ yẹn náà máa wà. Wọn ò tí ì lè jáde tí ilé ìjọ́ tí wọ́n bá ṣe case wọn náà tó máa jáde. Wọn ò ní lọ bì kankan. Tó máa ṣe case wọn tó dá ẹ̀wọ̀n ilé, tán dá ẹ̀wọ̀n ilé fún un, náà máa mọ ẹni tó kù, ẹni tó máa dúró, ẹni tó máa fún ní bill, tó máa fún ní bail, tó máa fún gbogbo ẹ̀ náà máa mọ̀. Tó ìlú wa, ibi tá a bára wa nìyẹn. Ibi tá a bára wa òun nìyẹn. Ẹ wo àwọn ọlọ́pàá tó dáa, wọ́n ṣe mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà wọ́n ń apply fún ọlọ́pàá ní ìlú tá a wà yìí. Wọ́n dẹ̀ gbà wọ́n. Yes, wọ́n ń gbà wọ́n. Bẹ́ẹ̀ náà ni army, bẹ́ẹ̀ náà ni àwọn military, bẹ́ẹ̀ náà làwọn custom, àwọn gbogbo ẹ̀. Wọ́n ń gbà wọ́n direct pẹ̀lú iṣẹ́ lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ń fi owó gidi, wọ́n fi sanwó fún wọn. Tó wọn ò lè gbogbo nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn, wọn ò lè wá ṣe ń bìbà tó wọ́n mọ̀ pé one minute ni wọ́n ti gbé àwọn, torí kò sẹ́ni tó kọjá òfin. Bí mínísítà wa ṣe wà bí tó bá ṣẹ̀, wọ́n á gbé lọ sínú ilé. Kò kọjá òfin, kò kọjá òfin, wọ́n á gbé lọ sínú ilé. So ibi tá a bára wa nìyẹn, ìlú ibi tí a bára wa nìyẹn.
Kọ́lọ́n ṣàánú fún wa.
Ṣé wá rí àwọn Ọlọ́run ṣàánú fún wa, kí Ọlọ́run ṣàánú Nàìjíríà, because nǹkan táwa ń ṣe, justice tá à ń ṣe yìí, à ń ṣe. Mohbad wà níbi tó wà. Ó ti kú. Tó ti yé yín, but à ń ṣe títorí àwọn ọmọ míì. Àwa náà ní ẹbí lẹ́kọ̀ọ́. Irú àwa, most of àwa tá wà ń bíbá tá à ń ṣe àlọ́mọ lẹ́kọ̀ọ́, àníyá lẹ́kọ̀ọ́, àní bàbá lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n aláàbúrò, alẹ́gbọ̀n lẹ́kọ̀ọ́, a ní ọ̀rẹ́ lẹ́kọ̀ọ́ tó ní ọmọ. Ẹni tó máa kàn tó máa ní bí àṣà Saheed Àṣùpá, ó ní tó bá ní kò kàn ẹ́, tó bá jẹ́ tó bá kan ẹni tó kàn ẹ́ ńkọ́? Ó ti kàn ẹ́ náà nìyẹn.
Kan náà nìyẹn.
So torí ẹ̀ ní gbogbo nǹkan táwa ń ṣe yìí, tá à ń béèrè justice pé ìlú wa yìí ó ti bàjẹ́ jáì, ó ti bàjẹ́ jáì yìí pé kò sí respect fún àwọn tó gbé pálí. Ẹ lè gbé pálí Nàìjíríà jáde, any airport tẹ bá gbé dé, wọ́n máa wò yí tẹ́ńbẹ́lẹ́kù ni. So èmi bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, mi bẹ́ẹ̀ ọ̀kan ló pálí. Ìjọ tí mo ti gba nationality pálí Nàìjíríà, mo ti fi ó wà lẹ́gbẹ̀ẹ́, ó wà níbi tí mo fi sí. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe. Tí máa mọ̀ pé mò ń bọ̀ lẹ́kọ̀ọ́, máa lọ gba visa. Ó dẹ̀ pé mi tí máa bọ̀ lẹ́kọ̀ọ́ kí n gba visa, because máa wọ plane pẹ̀lú international passport mi. Wọ́n mọ̀ pé passport mi tí mo fi wọ̀ British passport ni mo fi wọlé, òun ni mo fi jáde. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, embassy mi á yọjú sí mi, á yọjú sí mi. Tó máa ń wo àwọn èèyàn tó ti ní pálí tó tún sì ń lo Nigerian passport because wọn ò fẹ́ lọ fi owó gba visa. Mo ní ó fúnra ẹ sí Ọlọ́run ló ní security o, but security kan wà tó lè ṣe fúnra rẹ̀ gangan. O nídìí láti máa lo pálí yẹn lọ mọ́ sẹ́kọ̀ọ́, o nídìí ẹ̀, torí tí kankan bá ṣe é lẹ́kọ̀ọ́, o ló jáde ń bì, kò record ń bì báyìí. So o nídìí ẹ̀ ló lọ kó ló padà. Tó bá jẹ́ 500 ìnáwó visa fẹ́ jọ ẹ, ra visa, kó gba visa ẹ, kó wá sí kó lọ síbi tó lọ, kó wà lálàáfíà. Tí kankan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, embassy ẹ̀ wọ́n á pè á jáde sí ẹ. Wọ́n á yọjú sí ẹ. Bójú hospital ni wọ́n á bẹ̀ sanwó hospital. Tó bá ṣe tán tó lówó, wọn á ra ticket fún ẹ, wàá máa bọ̀ lé. So bó ṣe wà nìyẹn. So àwọn eléyìí tí Wùnmí àti wọn tí wọ́n ń ṣe wọn àdúrà gbogbo wọn yẹn, ẹ jẹ́ kí wọ́n sì máa wà nílé kán máa gbatẹ́gùn sára. Iná tó máa jó wọn ó pọ̀ ju gbogbo wọn yẹn lọ. Ṣé wàá rí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nú ẹ̀, kí ẹ ṣe ti rí ọmọ ọlọ́pàá tí ò bá ti ṣe nǹkan tó dáa, tí ò bá hùwà tó dáa, ọmọ ìwò lè ṣoríire. Àwọn náà mọ̀ wọn ò lè ṣoríire. Ṣé tó bá jẹ́ Wùnmí ni Mohbad pa, ṣé Mohbad àti gbogbo àwọn ẹbí, ṣé bàbá Mohbad àti ìyá Mohbad á wà ń ta? Mohbad á wà ń ta?
Láyé.
Mohbad ò lè sí ń ta, torí pé Wùnmí àti ìyá àti wọn ọlọ́pàá ìyẹn náà máa tó ẹsẹ̀ fún. Mohbad á wà nínú ilé, kò ní jáde. Ìyá ẹ̀gbọ́n wọn á ti gbé, bàbá ẹ̀gbọ́n á ti gbé. Tó ń Mohbad bá sá lọ, wọ́n á gbé ìyá àti bàbá ẹ̀. Tó bá gbé ìyá àti bàbá ẹ̀, tó bá jáde, yes, tó bá jáde náà máa fi ìyá àti bàbá ẹ̀ sílẹ̀, wọ́n á ti mú.
Àyàn lé wọn gan wá
Kódà wọ́n á ti dájọ́ kú fún pápá, wọ́n ti dájọ́ kú fún. Tó o ẹ jẹ́ wọ́n ní ìjẹ́ ǹjẹ́ ọjọ́ fèrè irú eléyìí lọ ẹ̀ kí wọ́n gbà fábẹ́rẹ́ gún ẹ̀ kó tó fi gbára ẹni. Yes, ìdí nìyẹn tí Ọlọ́run ṣe máa gba ìdájọ́ òdodo fún bàbá Mohbad lórí ọmọ ẹ̀ àti gbogbo àwọn tó ń ṣe justice Mohbad ní òdodo, tó ń gbé òtítọ́ dé dọ́wọ́. Mohbad ti kú. Tó bá máa sín, wọ́n máa sín bí èèyàn gidi ni, kì í ṣe lè tán sí bí ẹran.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ bá jẹ, ẹ bá mú, ẹ mú àrùn ẹ kan sínú pósí ọmọdé, ẹ mú ẹ sín bí ẹran. Ẹ wo gbogbo nǹkan yẹn. Ẹ ní ẹ̀mí Ọlọ́run ní ọkàn.
Wọn ò ní rárá.
Ẹ ní ẹ̀mí Ọlọ́run, ẹ ní ọkùnrin jẹ́ yín torí owó, torí gbogbo nǹkan yìí náà owó ni. Dé èmi sì máa ń sọ irú ọba tó wà ń bẹ̀ yẹn, ọba Elégùṣì tó wà ń bẹ̀ yẹn. Èmi ò èmi, yes, èmi mo èyí tí Larry, Sam Larry lọ tó ń abuse Mohbad nǹkan kan, yes, ó lè ràn wọn, but kò lè sọ fún Wùnmí pé lọ pa ọkọ ẹ̀. Kò lè sọ bẹ́ẹ̀ fún Wùnmí. Ó fẹ́, ó mọ̀ pé ẹni báyìí ló ní ọmọ, máa gbé ọmọ ẹ̀ lọ fún, ṣùgbọ́n ọmọ yìí mo fi fẹ́ fi kọ́ gbogbo ogún tó wà nulẹ̀. Now ìwọ fẹ́ lọ fẹ́ ìyàwó, òun máa run ẹni bóyá lágbájá kan ṣe run lágbájá kan. Ṣé ọmọ, ṣé èèyàn nìyẹn? Èṣù nìyẹn. And gbogbo nǹkan tí Wùnmí ń ṣe yẹn, ìkíní kan wà tá a máa ń ṣe tèmi máa sọ fẹ́yàn that Wùnmí ó ń kọ́, the writing was written on the wall, but Mohbad ń parẹ́, ó ń write ẹ̀, ó ń parẹ́, red flag wà ń bẹ̀, ó ń wò, ó ń parẹ́. Why tó tètè mú ẹrù, kó tètè mú ẹrù ẹ? Yes, ó dẹ̀ máa happen sí gbogbo èèyàn míì náà, kì í ṣòun nìkan. Ẹlòmíà máa rí pé they are writing this word in the world, wọ́n á máa parẹ́ fúnra ara wọn, máa parẹ́. Wọ́n ṣe sùúrù, wọ́n ṣe sùúrù, irú sùúrù sùúrù tẹ́ pé ikú ló máa gbẹ̀yìn. Téèyàn bá ti kú, ó ti tán náà nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ti tán nìyẹn. Ẹni tó kú, ẹ wò, gbogbo wọn ń ṣe party, wọ́n ń ṣe kómọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìyá tó bí gangan tó fòbò díẹ̀ gangan, ó gbé champagne dání, ó ń jó ìyá ẹlẹ́yà. Mo fẹ́ kẹ́ sọ kinní kan léni o, mo fẹ́ kẹ́ kó yẹ yín léni o. Èèyàn bí ọmọ ọ ẹ̀yà àbí ọmọ, ìyẹn ò ní pé kí ọmọ nífẹ̀ẹ́ bàbá ẹ̀ o. Ìyẹn ò ní pé kí ọmọ tíyà nífẹ̀ẹ́ ìyá ẹ̀ o. Ìyẹn ò ní pé ọkọ mi wà tó bá fẹ́ ìyàwó, kò nífẹ̀ẹ́ ìyàwó tó fẹ́ o, kò tó nífẹ̀ẹ́ àwọn ọmọ tó bí fún.
Òótọ́ ni.
So nǹkan oríṣi ló nǹkan, yes, nǹkan oríṣiríṣi ló wà. So téèyàn bá ti rí writing yẹn tó ti ń kọ́ sórí ojú ọ̀gán, má tiẹ̀ parẹ́, má parẹ́, má kí ẹ̀ kó dẹ̀ kó ẹrù ẹ̀ kó lọ.
Kó lọ ní.
Ìyẹn ò ní pé èèyàn dá ẹrù, yes, kó lọ, kó sá fún ẹ̀mí ẹ̀.
Torí pé má jẹ́ kán pa ẹni tó bá ti pa, ó ti pa náà ni, ó ti kú náà
Bẹ́ẹ̀ ni, má jẹ́ kó pa ẹ́ o, bá ṣe ń pariwo.
That is school, bí àṣà bàbá Sùwé, ó ní that is school, ó ti kú náà nìyẹn. So bó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun mà.
Ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lòmíì.
Ẹ ṣe gan mà, ẹ ṣe gan mọ́mì wa.
Mọ́mí
Ayé bọ̀bọ̀ à ń sọ òun dẹ̀ ni mọ́mì wa tún ti sọ yẹn, wọ́n ní má jẹ́ kó pa ẹ́ torí justice tá a lè ṣe òun náà lélẹ́yìí, justice tá a lè wá, kò sí nǹkan míì tá a lè ṣe, jọ má jẹ́ kó pa ẹ́.
Ẹ kalẹ́ láti apá mi mà.
Ó, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ma.
Grandma, yes ma.
Mo á tún wá fún yín lórúkọ mi ò, Tom and Jerry. Ta ló máa jẹ́ Tom? Ta ló máa jẹ́ Jerry?
Grandma náà ló máa mú
ló máa mú àárín yẹn jáde.
Ẹ ṣé, God bless you. Mo kàn ń rẹ́rìn sẹ́yìn méjèèjì ni.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe fi ẹ̀fẹ̀ wọlé, kò ní sú yín.
Àmín ma.
Ma.
Òun yóò dẹ̀ ní gbẹ lágbára Olúwa. Ẹ ṣé gan.
Àmín, ma. Yes, ma.
Aláàjì, mo káwọn náà. Mo káwọn mọ́mì mi tó ń ṣẹ̀ṣẹ̀ pé, mo káwọn dádì mi, mo kí ẹnjìníà, mo kí everybody.
Ẹ ṣeun.
Yes, ma.
Gbogbo family wa, mo kí màmá Ìjẹ̀ṣà, mọ́mì alájà, ẹ lọ́wọ́ bọ́tìn, mo ṣáà kí everybody.
Alájà bíbá. Yes ma.
Alájà bíbá.
Yes, ma.
Mo kí everybody.
Yes, ma.
God bless you.
Yes, ma. Yes ma.
Ṣe rí, anytime tẹ́ bá ti gbé ọ̀rọ̀ mọ́lẹ̀ wá, gbogbo àwọn nǹkan yẹn tí mo ti wò, ó máa ń touch me honestly. Ẹ ṣe rí, ìgbà tí mo kọ́kọ́ rí ọmọ yẹn, tí ìgbà tí bàbá ìmọ́lẹ̀ débẹ̀ tó sọ pé àwọn sá lọ sókè, àwọn lọ síbi táwọn ti máa ń meet, tẹ́ bá rántí, ṣe pé bàbá yẹn sọ the same thing látijọ́ yìí, kò yí padà.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n wá ní ẹnìkan pè wọ́n wípé à ó wà nílẹ̀ ń bí. Ṣé rí, tẹ́ bá rí, in fact, ọkọ mi gan láti máa wò pé ṣé ó wọ̀ ókè ṣá, bó ṣe wá bá mi nìyẹn. Ẹ mọ kí inú èèyàn pò pọ̀. Inú mi kò, mo sá lọ sí tọ́lẹ̀tì ni, mi mọ ibi tí ìgbẹ́ yẹn ti wá. Mo kàn lọ yàgbẹ́ ní gbùrùrù pé báwo náà ṣe máa tẹ́ ọmọ yẹn sílẹ̀ ìjọ̀tọ̀rọ̀ lọ́hùn, celebrity nínú ilé ẹ̀, ṣe bó rí bẹ́ẹ̀ díẹ̀ ló yẹ kọ́mọ yẹn wà tẹ́ sí ilẹ̀ lẹ̀, ibi tẹ́ ti máa mọ̀ pé these people, they are very callous, they are wicked, they are wicked human being. Èṣù láàlú ni wọ́n, gbogbo wọn pátá. So kò wá sí ẹnì kankan tó lè gbèjà ìmọ́lẹ̀ nínú gbogbo wọn. Ṣé mo tí n bá ti ń rántí ẹ̀ báyìí, ẹ mọ̀ kẹ́ máa rántí nǹkan, kí oríṣiríṣi thought kó máa wá sí ọkàn yín. Oríṣiríṣi thought ló ń wá sọ́kàn mi pé ah, láàrin ọ̀tá ni ìmọ́lẹ̀ wà. Òun nìkan ló like wọn, wọn ò like ìmọ́lẹ̀ láti bí síbẹ̀ yẹn. Láti bí sí ibẹ̀ yẹn, kò sẹ́ni kankan nu wọn, àti ìyá ni o, àti girlfriend ni o, àtàbúrò ni o, àti gbogbo àwọn tó kó mọ́ra, none of them wọn, àti bẹ́mọ ṣmọ́là àbí kíní kan ṣmọ́là, whatever ṣmọ́là, whatever mọ́là, ṣẹ́rí gbogbo wọn pátá, kò sí kankan nu wọn tó like mọ́lẹ̀. Kò sí kankan. But tí ògo bá ń jẹ́ ti Olúwa, àwọn ò ṣe pé o. Ẹ rí i pé máa sọ pé àdàbí Àdàbí tó bá yẹ pé wọn ò jẹ epo ọmọ yẹn, àdàbí tí wọn ò bá jẹ iyọ̀ ẹ̀, tí wọn ò tún mu omi tó ń jáde nínú ilé ẹ̀, àdàbí yẹn nìkan ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dẹ̀ mọ̀ wípé omi ní àbùwẹ̀, omi làbùmú, bẹ́ẹ̀ àgbàlagbà ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, àìbomi ṣọ̀tá.
Àdàbí yẹn nìkan ni. Ẹ God bless you. Àdàbí yẹn ni. Even gan ìyá tó bí jáde nínú, ìyá yẹn dà á láyé, ó tún dà á nígbà tó kú tán.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún yín, ẹ má kò ń ṣe ìyá.
Abọ́sẹ̀dé ni.
Abọ́sẹ̀dé ni.
Bẹ́ẹ̀ni.
Òun ò wá bọ́sẹ̀dé, kò bá ọ̀sẹ̀dé, ìbànújẹ́ ló bá dé. Because báwo ni gbogbo ìlú ṣe máa jà fún ọmọ ẹ, tí wọ́n máa sọ pé ibi tí wọ́n ti dáwọ́ pọ̀, tí wọ́n pawọ́ pọ̀, àjọmọ̀ plan work láti fi gba ẹ̀mí ọmọ ẹ, ẹ̀yìn wọn ló máa tò sí. Even ẹ wo ní wákàtí, nǹkan tó wá sí mi lọ́kàn tí ẹ bá sọ fún bàbá mọ́lẹ̀ tí Abọ́sẹ̀dé, èmi kò sẹ́ni tí Ọlọ́run ò lè dáríjì o, don't get me wrong o.
Bẹ́ẹ̀ni mà.
Tí ó bá ní òun yí padà lẹ́nìí, òun fẹ́ wá join bàbá ìmọ́lẹ̀ fún justice, ẹjọ́ kọ́ yẹra fún. Kò ṣe justice ló wá ṣe o. Ó lè di ọ̀la ń sìn pé à òun ti ronúpìwàdà, òun ṣẹ̀ṣẹ̀ ríran ni, wọ́n dè òun mọ́lẹ̀ ni, wọ́n fògùn mú un ni, wọ́n fàdó sínú ọtí tó mú ńgbà tó ń ṣe birthday ni fún Liam. Tó bá wá sọ gbogbo yẹn, kó yẹra fún, kó sá àní kó máa ṣe justice fọmọ ẹ̀. Tó bá fẹ́, tó bá ronúpìwàdà bọ̀, kó lọ gba lọ́ọ̀yà tiẹ̀, kó má papọ̀ mọ́ bàbá ìmọ́lẹ̀. That is what just come to me now. You understand?
Ẹ ṣeun.
So So ìsìn ní nǹkan tẹ wá ní ká dá sí.
Darusa.
Báwo ni, ah, in fact, ẹ ṣe rí ọ̀rọ̀ ìlú yẹn, ẹ ní tẹ bá ti ń sọ báyìí, orí mi máa ń kọrin ni. Orí mi máa ń kọrin ni tẹ bá ti ń sọ báyìí. Ṣé mo pé last time mo sọ, èmi ò dé máa tún sọ, èmi àwọn tó bá ta sí lára, ẹ má bínú o. Ṣe rí experience èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti pa nephew mi. Nigeria will happen to everyone, whether you are in diaspora, whether you are in Nigeria. Nigeria kì í ṣe pé Nigeria will happen to every one of us. Tẹ bá rí wọ́n pa nípa ìkà ni. Ẹ jọ, nephew mi tán pa nípa ìkà yẹn, ẹ jọ, ṣé màmá ẹ òun dẹ̀ nìkan lọkùnrin tí màmá ẹ bí? Òun nìkan ni àrólé. Wọ́n pa ní fọnáfọṣù pẹ̀lú ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ rọ̀nù báyìí, mi lè wo òkú ẹ̀ nígbà tó send ẹ̀ sí mi. Ẹ jọ, ṣé ìyá ẹ̀ ó máa jí láàárọ̀, àwa ni, "Ah, great Nigeria, thank you so much, God bless Nigeria for taking àrólé mi"? Ẹ jọ, ṣé ó máa sọ yẹn? Ẹ jọ, ẹ tẹ ẹ tẹ ẹ ẹ ẹ ẹ bá mi wò ó níbi tí mo ti ń wò ó.
Kò lè sọ bẹ́ẹ̀ mọ́.
Kò lè sọ bẹ́ẹ̀.
Ṣé wọ́n pé àpérò ní platform yìí.
Kò lè sọ bẹ́ẹ̀. Kò lè sọ bẹ́ẹ̀ mà.
Ẹ jọ, ta ni wọ́n máa, ta ni wọ́n máa ṣerú nǹkan báyẹn fún tó máa jí láàárọ̀ tó máa ní "God bless Nigeria"? Àbí àwọn tó lọ kọ́ ọmọ wọn ní school tó up till now, àwọn ọmọ Chibok, wọ́n máa jí wá ní, "Okay, thank you so much for going to the school and kidnap my children and take them away for good 10 years. God bless you, Nigeria." Ta ló lè ṣe é? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wò. Wọ́n ní ẹ à ń ṣépè, à ń ṣépè fún Nàìjíríà. Tí Nàìjíríà bá ṣe nǹkan tó dáa, ẹ in fact, nǹkan tó ṣe yẹn, òun ni Ọlọ́run fún máa bless wọn. Ṣé ẹ fi pé wọ́n wicked nílùú yìí ni? They are very wicked. Mo dẹ̀ máa ń sọ, òyìnbó wọn wicked bàjẹ́. Tẹ́ bá bá wọn ṣiṣẹ́, they wicked bàjẹ́ bàjẹ́. Wọn ò wicked náà fi kọ́kọ́rọ́ sí wa lẹ́nu pé ká má bàa lè jẹ̀rẹ̀ké. Wọn ò wicked náà mú gbogbo àwọn Jamaican tó wá ṣiṣẹ́ ẹ̀mí ẹ̀mí underground tó bury wọn mọ́bẹ̀. Ṣé wọn ò wicked? But ẹ mọ nǹkan tó ń save wọn, they because they are charitable. Nǹkan tó ń save wọn nìyẹn. Ẹ jọ, charitable wo Nàìjíríà ṣe fọmọ citizen? Èyí epo a ní ààrẹ polo, kò síná, kò sómi, kò sọ́nà, kò sí school, kò sí good health. Ẹ tún lè sùn nínú ilé yín, kẹfọ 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 ọwọ́ ṣòṣùkà kẹsùn gbádùn. Kò sí nothing so ever for Nigerian citizen. Ẹ wá ní kí n jí láàárọ̀ yẹn, ẹ kí n máa sọ pé "God bless Nigeria"? Ẹ mọ how many Nigeria ló ti jápa? Ẹ mọ how many Nigeria ló jápa tó jẹ́ pé èyí ilé kò dé, èyí oko kò débẹ̀? Ẹ mọ̀ ṣá, ṣé irú àwọn parents yẹn tó jẹ́ kọ́mọ sanjọ́ fún wọn, tọmọ yẹn ò sanjọ́ fún wọn, ẹ mọ báwọn parents ṣe ń jìyà ní Nàìjíríà ni? Ẹlòmíì báyìí, ó lè jẹ́ pé ewédú ló ó ti jí lọ sí ìgbèríko, ewédú ló ń tà àbí pure water àbí kúlíkúlí ló fi rán ọmọ ẹ̀ lọ sí school pé, "Ah, ọmọ yìí o, ó bá ṣe tán, á ran àwọn àbúrò ẹ̀ lọ́wọ́," tó lù pa nípaná pasun. Ṣé ẹjọ́, ṣé ẹni yẹn ló máa jí tó máa ní, ẹ wọ, ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹjọ́, ẹ help me, ẹ help me? Ṣé ẹni yẹn ló máa jí ló máa sọ pé "God bless Nigeria"?
Ó tọrọ lẹ́ ń sọ mà.
Nígbà tí ọmọ Amẹ́ríkà kan tó stranded sí Nàìjíríà, wọ́n gbé plane wá, just only one soul, wọ́n wá rescue ọmọ wọn. Nígbà COVID táwọn ọmọ wa há sí gbogbo òlú káàkiri, ẹjọ́, ṣé Nàìjíríà gbé plane lẹ̀ fún wa? Ṣé Nàìjíríà, ẹ jẹ́ ká rà ròjìnlẹ̀ náà. So tí ìgbà tí mo sọ̀rọ̀ last time, kì í ṣe pé bóyá mo ṣépè, kì í ṣe pé bóyá mi fẹ́ ìlú mi is a blessed country, but wọ́n ti sọ the cursed country mọ́ wa lọ́wọ́. Ọmọ ẹlẹ́ran oúnjẹgun, ọmọ aláṣọ òun wà kìsà.
Òun wọ kìsà.
Nothing so ever that we can proud of. Ẹgbọ́n kan mo ti sọ fún yín, èmi ò ń lo Nigerian passport anyway. Ẹgbọ́n kan tí mọ́mí mi sọ, bó ṣe máa máa wò yín, bó tẹ bá sọ pé Nàìjíríà ní ìdíwé tó ṣe máa wò yín, wọ́n ti bà everything jẹ́ fún wa. Nothing, we can be very, very proud of Nigeria. Òkè àti wà nínú ìlú wa, wọ́n tún wá ń kó wa lẹ́rú nínú ìlú wa. Àwọn òun ló fún wọn láṣẹ láti wá kó wọn lẹ́rú nínú ìlú wa? Ẹ sọ fún mi. Last time mo rí vision, mo ní àwọn Chinese wọ́n gbé ship wá sí orí omi wa lẹ́kọ̀ọ́. Mo sọ ẹ mọ nǹkan àlùmọ́ọ́nì wa náà wá kò wọ́n lọ fi ń build ìlú wọn. Tèmi dẹ̀ mọ̀ pé tí Ọlọ́run bá tó bá tásìkò ṣẹ́ni, gbogbo nǹkan tó ń jí yẹn tó fi ń build ìlú wọn, earthquake ló máa bá wọn run gbogbo ẹ̀. Honestly, bọ̀kítà ló fà á? Àwọn ọba wa ló ń jẹ́ kó máa wà kùsà wa.
Àwọn ìjọba wa.
Àwọn ìjọba wa, à níjọba. Ókè, ẹ wo ti ìmọ́lẹ̀ ń sìn, kò sọ́lọ́pàá.
Ok, wọ́n wá pe bàbá, wọ́n pe Dàrósà kó wá, wọ́n wá ń pe bàbá Ìmọ́lẹ̀. Ẹ tẹ̀ gbọ́, ibo ló ti ń fetí gbọ́rùn kan báyẹn? Ibo ló ti ń fetí gbọ́rùn kan báyẹn? Wùmí tó ń lọ káàkiri tó yẹ pé ó wà níbẹ̀ gbà tó pa Ìmọ́lẹ̀, wọn ò mú o. Gbogbo àwọn tó wà, ó ní it's about 15 people in that house, in the crime scene, and up to now the house is not been bought. The house, wọn ò ṣe forensics nínú ilé yẹn. The house kò sí kankan, kò no fingerprint. And we say we have police and we say Nigeria is going to be good. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣe pin. Nǹkan táwọn àgbàlagbà sọ nìyẹn. Mi ìmọ̀wó yẹn pa bọ̀tẹ́, ẹ forgive me, ẹ̀yin àgbàlagbà.
Yes, ma.
Ok, mo sọ fún yín pé èmi ti kúrò ní Nàìjíríà láti 76, ẹ bá mi kà á. And ọmọ tí mo bí ní 76 yẹn tí mo filẹ̀ ní Nàìjíríà, ìgbà tó ọmọ yẹn ti marry, ó wà ní Dutch ní lọ́wà. Ó ń sọ nígbà tó wá síbí báyìí ẹ kó tó di pé mo dá padà sílé, ó ń sọ ní bóyá bíi 5 years ló sọ pé, oh, bó ṣe jí ló sọ pé, "Oh, NEPA done well today, NEPA done well today." Wọ́n láti wá sọ fún pé, "No, you are in London." Ọmọ yẹn sì, ọmọ tó sọ pé NEPA did well today because ọmọ múná lọ, ọmọ yẹn sì ti marry. Ọmọ yẹn is over 35 years. And síbẹ̀síbẹ̀ àtúntù níná.
Iná Nàìjíríà ò dá o. Àní náà o.
35 years.
Ó ní àtúntì níná jẹ́ síbẹ̀síbẹ̀ bóyá kọ́ ṣebí kí ọ̀làwọ́ yóò kọ́ máa lọ síwájú ni. When I come to this country, ẹ tí mo decide láti settle ní this country, 77 ni, but I been coming and going, I been coming and going. Ṣé mo pé ilé tí council fún mi kò sí central heating ní Barnet, kò sí central. Wọ́n dẹ̀ promise, wọ́n ní within 3 years that estate they will put central heating into and double glazing. Ìgbà yẹn mọ̀ kọ́ta fi máa ń heat ilé, òtútù dẹ̀ mú gan nígbà yẹn, my dear. Igi bí igi pa ẹ máa light ẹ ni la máa fi heat gbogbo ilé, bí cold la máa fi heat ilé. And within that 3 years, wọ́n ṣe central heating, wọ́n ṣe double glazing. Bí UK ṣe wà ní 5 years ago kọ́ ló wà nísìnyí. Ẹjọ́, kí làwa fẹ́ fi ṣe àpèjúwe ní Nàìjíríà? Ọmọ ta ti bí láti gbà yẹn tó sọ pé NEPA did well, so that mean pé dá ọmọ yẹn mọ NEPA. And this since now we are tútù níná yẹn. Ẹ wá ní ká máa gbàdúrà pé God bless Nigeria. Ibo ni God ti fẹ́ bless Nigeria gbàtọ́ yẹ pé wọ́n ń pa àwọn èèyàn everyday, wọ́n ń ta ẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀? Bible mi dẹ̀ sọ pé ìlú tó bá ti ń tẹ̀jẹ̀ sílẹ̀, ìlú yẹn ò ní rójú. Èmi kọ́ mo sọ ọ́, ẹ gbà mí.
Bẹ́ẹ̀ni.
I'm not the one that said it. Wọ́n ní ìlú tó bá ti ń tẹ̀jẹ̀ sílẹ̀ pẹ̀lú yẹn ò ní rójú. Everything that God say we shouldn't do, they do it in Nigeria. Kí ló fi pa Sodom and Gomorrah rẹ́?
Gomorrah.
Kí ló fi parẹ́? Gbogbo ẹ̀ náà ṣe ní Nàìjíríà. Ẹ gé orí èèyàn, ẹ tà fún 10,000. Can you imagine? Orí ẹnìkan lẹ́gẹ̀ náà. Ẹ wá ní kẹ́jẹ̀ yẹn má ké. Ẹ̀jẹ̀ yẹn á ké bàjẹ́. Ṣé rí nǹkan tó ṣe ń bọ̀ Nàìjíríà? You tó lọ́n bá ṣí ojú inú yín wà láìtàláì, kò sí kankan nú yín tó wà tẹ̀sùn Nàìjíríà yẹn tí a sì ń sọ ń sìn. Tọ́lọ́n bá bẹ̀rẹ̀, tó bá dé pẹ̀lú yín, pẹ̀lú gbogbo innocent people tó ń pa, ẹ wo tó Tolú Arówójulé, bó ṣe pàdánù nìyẹn. Wọ́n pàdánù, wọ́n pa Bọ́lá Ìgè. Up to now àmì tó pa Bọ́lá Ìgè. Wọ́n pa Délé Gíwá, wọ́n pa Abíọ́lá, wọ́n pa Saro Wíwá. Mélòó mélòó ni kákà? Wọ́n ti tẹ̀jẹ̀ sílẹ̀ too much. Ẹ wá ní kẹ́jẹ́ má ké, ẹ̀jẹ̀ á ké mẹ́rin, ẹ̀jẹ̀ á ké dáadáa. Tí wọ́n kálukú ní kó mọ ibi tó máa ti tó ẹrù ẹ̀ tó ẹni tó bá máa dúrà gbà, kó máa gbàdúrà pé Olúwa, nígbà tí ẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ké, kí má nípa níbẹ̀, because ẹni tí ò jẹ gbì kò ní kú gbì.
Bẹ́ẹ̀ni ma.
So gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo àwọn ọlọ́pàá yẹn máa jèrè iṣẹ́ wọn. Mo ti sọ fún wọn, wọ́n máa jèrè iṣẹ́ wọn. Gbogbo wọn pátá tó wà nídìí justice mọ́lẹ̀, tó fẹ́ bò mọ́lẹ̀, wọn ò lè bò mọ́lẹ̀ because it's a light. Tí iná bá dẹ̀ wọlé, òkùnkùn máa paradà ní tó gbọ́ bá ń jẹ́ tolúwa. Ẹ̀ dẹ̀ lè rí bàbá ìmọ́lẹ̀ fi ṣe anything. Tẹ bá ti ń bọ̀ lọ́nà kan báyìí, you will come one way, but God will arrest you 100 times ni.
Amen.
What is wrong with all of them? Ẹ jẹ́ kí gbogbo wọn kó sùn síbì kan náà, kó kọrí síbì kan náà, but àwa tá a wà ní ìbàyìí, ẹnu wo ò ní gbòfo, àdẹ̀ ní dákẹ́ until we get the justice.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ má bínú jàre, inú ń bí mi.
Ẹ ṣeun ma.
Inú ń bí. Bó bá wù yẹn, lọ gbé ìyá àmọ́lẹ̀, ẹ lọ gbé bàbá àmọ́lẹ̀, ẹ lọ gbé everybody, but you cannot touch bàbá ìmọ́lẹ̀. Leave bàbá ìmọ́lẹ̀ alone. Go and do what is needful. Ẹ lọ sínú ilé yẹn, kẹ lọ ṣe what you supposed to do. Mo ti sọ fún yín, ẹ wo àwọn ọlọ́pàá Nàìjíríà, tó bá jẹ́ pé wọn ò mọṣẹ́, ẹ jẹ́ kó máa watch Crime UK, watch Crime Watch UK. Ẹ máa wò, ẹ rí ọgbọ́n díẹ̀ mú níbẹ̀, ẹ rí ọgbọ́n díẹ̀ mú níbẹ̀. What is wrong with them? Torí ẹ̀dá àwọn ọmọ ọlọ́pàá nílùú ìtọ́ pé wọn ò ṣoríire, and they shall not be well with them because ẹ̀yin ò ṣe dáadáa sílùú yín. Ọlọ́pàá supposed to be a friend of the citizen.
Bẹ́ẹ̀ni.
Of this citizen. But Nigeria, tẹ bá gbé ọwọ́ yín ayé yín lọ́lọ́pàá lọ́wọ́, ẹ ti finish. Wọ́n á jẹ yín máa yé ni. Tó bá tiẹ̀ pa yín kọ́kọ́ pa yín run. Ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi. God bless you.
Ẹ ṣeun, grandma.
Wise.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Thanks so much, ma. Grandma ti sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àtòjúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan.
Ju gbogbo ẹ̀ lọ́nà lórí àwọn ọlọ́pàá wa náà ni.
Lórí ọlọ́pàá ni o.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti
Ẹnu ẹ̀ka sàn ẹ̀ka alẹ́ láti apá bí yìí.
Ọ jíjẹ Babs, mo kí yín o, ayé bàbá.
Bàbá.
Akin bàbá.
Ẹ kó àtàwọn ẹ̀kọ́ àlọ́bọ̀.
Àwa ni bàbá, ẹ ṣeun.
Ọlọ́run á máa gbà fún yín, Ọlọ́run á fún yín, Ọlọ́run á fún yín ṣe o.
Àmín, àmín. Àtẹ̀yìn náà, àmín, ẹ ṣeun sà. Àmín, àmín, ẹ ṣeun sà.
Ẹ bá mi sọ fún Aláàjì, ẹ bá sọ fún Aláàjì, ṣan ara wọn, omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, Ọlọ́run lè fi tè wọ́n mọ́lẹ̀ pẹ̀lú ògo
Àmín, àmín, àwọn náà ti ń gbọ́.
Àmín.
Àmín, àmín, àmín.
Pírí báyìí lológo ń jí, pírí báyìí ni ológo ń jí pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa ta gbogbo àìsàn tù pẹ̀lú ògo Ọlọ́run, inshallah bi great life.
Àmín, àmín, àmín.
Ẹ èyí tẹ́ tún mú lọ́wọ́ alẹ́ yìí, kódà ó tún ó lọ fà wàhálà, ó deep, ó deep, ó deep. Babs.
Bàbá.
Ayé bàbá, wàhálà ẹ Ọlọ́run dẹ́mi gbogbo alégbodò pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín, àmín, àgbàdúrà lẹ ṣe, àmín.
Ìbéèrè tó tún fẹ́ béèrè pé kí náà invite bàbá Mohbad fún? Ṣé òun ló kọ́ Dàrósà bó ṣe ń bá Mohbad ni? Ṣé bàbá Mohbad ló kọ́ Dàrósà bó ṣe ń bá Mohbad, àbí bàbá Mohbad wà ń bẹ̀? Sà, tí ìyá Mohbad bá sọ mí pé òun ò mọ̀ ń pakú Mohbad, màá ní kó ká lọ sábẹ́òkúta, ká lọ sí gbólíṣà àbí kó ká lọ bóra ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó ká lọ sí Abẹ́òkúta, ká mú lọ sí gbólíṣà àbí kó lọ búra pé òun ò mọ̀ pé Mohbad ti kú kó tó pe bàbá Mohbad.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lẹ́sọ.
Ìyá Mohbad ò lè sọ fún mi. Sà, wọ́n mú Dàrósà lọ sí station, wọ́n tún filẹ̀. Ọwọ́ ti kan wọ́. Sà, ọwọ́ kan wọ́n ni Wùmí gba police report ní òfin kalẹ̀. Sà, ọwọ́ kan wọ́ ní Mohbad kú, lọ́ bá lọ́ọ̀yà ń bẹ̀, lọ́ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ̀. Sà, ọwọ́ kan wọ́n dé mọ́ṣúárì, wọ́n rí jẹ́ tó kú Mohbad. Sà, ọwọ́ kan wọ́n lọ́ gbé Mohbad dé station, wọn ọlọ́pàá yẹ pé wọ́n ní fún ní police report. Kí ló dé? Kí ló dé? Ẹ̀dẹ̀ ọwọ́ kan wọ́n. Ẹ wo, ṣé pàǹgbẹ́ wà nígbà tí Mohbad kú?
Láíláí.
Wọ́n gbé wọn dìde wò. Spending ṣé wà nílé nígbà tí Mohbad kú? Wọ́n gbé wọn dìde ní ẹ̀, but àwọn tó wà níbi tó kù ti kú tẹ́gbọ̀n wọn ní prime suspect. Wọ́n wà, wọ́n rìn kiri, wọ́n tún gbé Dàrósà lọ sí station wọn, wọ́n tún filẹ̀. Wọ́n wá invite bàbá Mohbad. Ṣé bàbá Mohbad àbí tó ní nǹkan tí akúmọ̀lùmọ́jú di ìyá Mohbad tó sọ pé òun lóògùn pa lọ́ọ́ ṣe invite wọn? Kò yé mi. I don't know, irú ìlú táwa wẹ́ ibi ìlú táwa ti bára wa yà àmọ́ tá ṣe fún àwọn mẹ̀kúnnù, tá a ṣe fún àwọn olówó. Ó ti jẹ́ pé mẹ̀kúnnù wa ní sè, mẹ̀kúnnù wa ní kòlábò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn táàbà ti lówó lọ́wọ́ àti ní problem. Lẹ́ẹ̀kan lára àwọn mínísítà ní kọ́kọ́ ní irú kan báyìí ṣẹlẹ̀ sí bàbá wọn ti ṣe everybody, kódà ẹni tí ò tún ní àwọn aládùúgbò wọn ti kó everybody.
Bẹ́ẹ̀ni, ọlọ́pàá ti kọ́ everybody.
Kódà ilé kejì, ilé kejì, ilé kẹta lápò ọ̀tún, ilé kẹta lápò òsì, ilé kẹta lẹ́yìn, ilé kẹta, wọ́n ti ṣe everybody. Kánà mọ òun ńlá kan ló ṣẹlẹ̀ sí bàbá, wàláhì tàláhì tí wọ́n bẹ̀rẹ̀ sí láwà, wọ́n ti kó everybody. Wùmí fẹ́ẹ́ rẹ̀ sọ, ó náà mẹ́ńtó pa Mohbad, ó lè rìn kiri, ó yan fanda ẹ̀jẹ̀ lọ gbé. Ta ló sọ pé pa wá sọ fún wa? A lot of things tẹnu mú jáde tẹ́yìn gangan ti gbọ́ àti rí evidence ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wá fún àwọn aláìṣẹ̀, àwọn tó ṣe fi wọ́n lẹ̀, ẹ wá ń ṣe àwọn aláìṣẹ̀ kiri. Kí ló dé? Irú orílẹ̀-èdè wo la wà yìí? Ẹ ohun tí sọ́wọ́n fi pa Sódómù àti Gòmórà rẹ̀ kò tó ìtàn ṣe Nàìjíríà. Ẹ wọ́n wá gbé, ẹ bá mi sọ fún ẹ mi ẹ DJ Babs.
Bàbá.
Mi máa bá jẹ́ ní nọ́mbà Dàrósà lọ́wọ́.
Mi ò ní. Mi ò ní.
Jẹ́ ní nọ́mbà Dàrósà lọ́kọ̀.
Mi ò ní.
Wọ́n dá mọ́ṣúárì kan lẹ̀ sí Bẹ̀nẹ̀ bí àwọn ẹ̀tọ́ àwọn bá máa wẹ̀ kú. Wọ́n wáyàn, wọ́n wáyàn kọ́jọ́ kan, wọ́n wáyàn kó bá èyí tó fi ń dààmú jẹ́ pé òkú ọmọ ọlọ́mọ nǹkan láìṣẹ̀ ló ń wẹ̀ kiri.
Ló ń wẹ̀ kiri.
Wọ́n máa wẹ̀ ti bíbá wọn máa sanwó fún un.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Nígbà tó pè ẹni tẹ kọ́kọ́ àgádágodo sílẹ̀ lọ́wọ́, kọ́kọ́ kò sí lẹ́sẹ̀ kan só mọ́lẹ̀.
Bí a ká sọ fún o.
Kí ló pa sà? Mo fẹ́ sọ̀rọ̀ mi sà. Ǹjẹ́ mọ̀ pé ṣe mọ̀ pé ọ̀rọ̀ padà bu ya Mohbad lọ́wọ́ ni? Sínú ya Mohbad mọ̀ pé Mohbad ti kú. Olóyè sọ fún òun, mi ti sọ fún olóògbà pé bàtí Tí bàbá Mohbad ń lọ ló ṣe dọ́gbọ́n sunkún ẹ ló sunkún àbòsí pé káwọn máa lọ mọ́. Ìyá wọn, ìyá má lè sọ pé òun mọ̀ pé Wùnmí ẹ̀ Mohbad ti kú. Wùnmí ti sọ fún, Wùnmí ti sọ fún. Ẹ àfáàmì máa ń sọ̀rọ̀ kan pé àlè gbọ́dọ̀ pé ẹ kọ́nà yàn ìyá dáadáa fún wa. Èyí tọ́nà bá tó bá ti múyàn wáyé, ó ti dá, ó ti òun ló bíyàn, kò sí ní ta fẹ́ ṣe sí i. Bọ̀ kọ́nà ń gbà wá lọ́wọ́ ìyá bí oṣù, àwọn ìyá bí oṣù ibo la lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n kó ẹkú, wọ́n fún death certificate, òun ò fi pamọ́ torí property ẹ̀. Tó bá jọ láǹsì, wàá lè present death certificate, wàá fi gba gbogbo owó ẹ̀, gbogbo owó mi sí, gbogbo owó ní ẹ̀, gbogbo property tó wàá lè fi lọ claim gbogbo yẹn. Ó lè bí kó máa fi ìfọkànbalẹ̀ àtẹ̀mí, ó máa fi jẹ́. Kóńgò lérí lo bàbá wàláhì bàláì sọ́bẹ̀ sílẹ̀ àlùfáà ní àlàmọ́ yẹn, gbogbo tí wọn bá ṣe pátápátá ló máa jèrè ẹ̀ bàbá. Ntọ́ kan dùn mí tó ń bà mí lójú ọ̀rọ̀ lọ́rọ̀ Liam. Wùmí ó ti tarnish image àti integrity ọmọ yẹn láti sìn lọ, ó ti borúkọ ọmọ yẹn jẹ́. Ní Liam bá dàgbà bó ṣe wà yẹn, kò kọ́dà ó máa bá bí ò bá nù tán yẹn máa sọ fún pé, "Ah, ìwọ kọ́ lọ ìyá ẹ̀ pa Mohbad." Wọ́n máa sọ fún un, ó ti ba orúkọ ọmọ yẹn jẹ́. Ìgbà tá a primary school tá a bá ṣe ọmọ ní, you better be careful, your name will enter black book o.
Black book, bẹ́ẹ̀ ni.
Ti wọ black book Nàìjíríà.
Wọ́n fi black book yẹn tọ̀ wá o.
Bẹ́ẹ̀ ni, táwọn fi dẹ́rù school gbà pé orúkọ ẹ̀ máa wọnú black book Orúkọ òun mi ti wọ black book Nàìjíríà, orúkọ òun mi ti bàjẹ́ worldwide.
Black book.
Kí ló dé? Ẹjọ́ sàgbà tó ìbá bàbá Mohbad sí, ṣé kó wá sọ tẹnu wọn ni, àbí wọn wà nígbà tí Mohbad kú, àbí wọn lọ kọ́ ìdájọ́ àbóṣe ẹ̀ bá Mohbad kọ́? Kò yé mi sà, kò yé mi. Ẹ tó gba death certificate wọn tí ò sílẹ̀ ẹ̀ mú ẹ tó wà nílé òun àti ẹ àdúrà ẹ gbé wọn. Àdúrà tí yẹ kúnlẹ̀ tó ń sunkún sí lọ́rùn níwájú kóòtù, àwọn ẹ̀rọ tí ọlọ́pàá fẹ́ sọ pé wọn ò rí fídíò yẹn, wọn ò gbé. Ẹ sà, mo fẹ́ bèrè kankan, ẹ má bínú sà, ẹ mo bèrè kankan láàlá dìbò tí wọn abẹ́ tó yí kan tó bọ̀bọ̀ kan wà nínú mọ́tò pẹ̀lú ẹ Mohbad. Ìgbà tí Mohbad kú tó ń rẹ́rìn báyìí, tó ní dàda lórí àgbọ̀n, bọ̀bọ̀ yẹn di mú ẹ bá ń sọ̀rọ̀ yìí. Bọ̀bọ̀ yẹn rẹ́rìn nígbà tó gba "Mohbad is dead, Mohbad is dead", òun ló gbọ́ wọlé Mohbad nínú mọ́tò tó ní ó lè rẹ́rìn. Ẹ tí ọlọ́pàá fẹ́ sọ pé wọn ò rí yẹn náà ni, ṣé wọ́n sọ pé wọn ò rí irú fídíò yẹn? Ṣẹ̀bá àwọn mẹ́ta kan ló wà ní mọ́tò pẹ̀lú Mohbad nígbà tó announce kò ti kú? Where are they? Níbo wọ́n wà? Ẹ wo DJ Babs.
Bàbá.
A lè sọ tán.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ìfowó tó lọ fẹ́ lómi bọ́tọ́ náà kó ayọ̀ náà.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà.
Òkè máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun sà.
Ayé bọ̀bọ̀, ibi tó yí ọ̀rọ̀ yìí káwọn èèyàn lára dé, wàláì, wọ́n lè ní bájá ilé wọn bá rìn, ẹ gbé.
Ẹ gbé, báyọ̀.
Ewúrẹ́ ilé wọn bá rìn, ẹ gbé.
Alẹ́ ayé bọ̀bọ̀.
Ẹ kalẹ̀ láti apá mi.
Ẹ kalẹ̀. Ẹ kalẹ̀ bàbá.
Yà á kó ètò àkó àtàrọ̀.
Ètò ni ẹ sà.
Yà á dẹ̀ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir.
Yà. Ẹ Aláàjì, ẹ bá wa kí Aláàjì o pé kọ́ má fara lẹ̀ o, Ọlọ́run á fún olókun àtagbára o.
Bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n ti ń gbọ́.
Wọ́n ní ẹ jíṣẹ́ ni.
Ọ̀rọ̀ ẹ̀ṣọ́ ara wa, ìjà ara wọn, Ọlọ́run ní fi dojú ìjà kọ wọn o.
Àmì, àmì. Bẹ́ẹ̀ ṣe ní ká má fara lẹ̀, ara ti mú okun náà nìyẹn.
So ọ̀rọ̀ tẹ, ṣé ọlọ́pàá tó ìbàdàn bàbá Mohbad, ṣé ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ question tó bí àbọ̀ tó fẹ́ tí òun náà mọ́lẹ̀?
Àti ìgbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tẹ̀lé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
No, ká béèrè. Ṣe rí one thing about Nigerian police, or let me say Lagos State Police tó wà ní charge case yìí, kì í ṣe pé wọ́n lè swing into action, but due to directive tí wọ́n fún wọn, òun ló fà á. Nigerian political kí ni mo rí pé èèyàn máa kọ́ṣẹ́ mechanic, ẹ máa fún níṣẹ́ engineering nítorí pé ó lóyà sí yín. So problem ta ní nìyẹn o. Ẹni tó yẹ kó wà ní lance corporal nínú iṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n nítorí pé iṣẹ́ Peter tí ń gbé fún tó ti ń bá yín ṣe, ẹ wá gbé lọ sípò IG. Ṣe wá ní pé kúrò níbẹ̀ kó má máa ṣiṣẹ́ fún wọn, ẹ wá ní kúrò níbẹ̀ kó má máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Sí wọn lẹ́nu.
Á gbọ́rọ̀ sí wọn lẹ́nu. So nǹkan tó ṣẹlẹ̀ sí case yìí nìyẹn. Gbogbo àwọn tí wọ́n wà ní ìjáde case, police station tí wọ́n wà ní ìjáde case Mohbad yìí, appointee ni gbogbo wọn lọ́dọ̀ àwọn olóṣèlú tẹ̀ ń wò yẹn.
Ṣebí Mohbad kọ petition gbà tó wà láyé, kí náà sọ nípa petition tó ń gangan kọ?
Wọn ò lè follow ẹ.
Wọn ò lè follow ẹ̀. Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Ok, ṣé èmi tí mo fi hàn sípò ṣáwá tó ṣiṣẹ́ against mi ni? Kò possible. Nǹkan tó tún wá rí ìlú yìí nìyẹn. Àwọn tó yẹ kípò tọ́ sí, wọn ò ní fún wọn. Àwọn tó fẹ́ ṣòótọ́, wọn ò ní jẹ́ kó ṣe, wọn ò ní jẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ tó jọ ṣiṣẹ́ ẹbí, àwọn ló máa fún nípò, torí pé ọjọ́ iwájú tó bá fẹ́ bà nǹkan jẹ́ láti máa back wọn up.
Mọ́mi wá sọ̀rọ̀ kan lábẹ́lẹ̀ ń bẹ̀ yẹn. Mọ́mi wá sọ̀rọ̀ kan lábẹ́lẹ̀ ń bẹ̀ pé àìmọye àwọn tán ti pa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ tá à ń fèsì ìlú yìí nìyẹn. Ẹ̀kọ́ tá à ń fèsì nìyẹn. Ẹ̀yin náà wò ó, nígbà tó invite Prime Boy, ó lo above 3 months pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú àdúrà la fi gbà jáde. Ẹ wá wẹni tó ṣe ẹ̀ǹbámì, ẹ wá invite ẹ fún ní honorary invitation Lẹ fún, ó tún wá lọlé pẹ̀lẹ́ rẹ̀ àtọ̀yàyà.
Invited, bẹ́ẹ̀ni.
Kò lo 1 hour ńbẹ̀, kò lo 2 hours ńbẹ̀, kò lo 3 hours in custody o. Ẹ wá ní wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ṣẹ́rí delay tactics náà ń lò fún wa. Àwọn náà àwọn mọ̀ pé kíní máa ló máa last long by. Wọ́n mọ̀ mọ̀ extend kíní yẹn ni. Ok, ẹ wo toxicology result ọdún ó ti jáde, kí wọ́n kàn sọ pé àwọn ò lè interpret result. Result dé, wọ́n hand over fọlọ́pàá, wọ́n láwọn ò lè interpret ẹ̀. Ok, fine. Forensic tí wọ́n gbé kiri sample lọ sí abroad, wọ́n dá result padà síbẹ̀. Forensic máa sọ fún ọ pé kó tó fún ọ ní additional 3 weeks láti interpret.
3 weeks.
Ṣé o ti di dictionary ni wọ́n gbé wá fún wọn ni? Bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ká wò ó. Nígbà tó ń ṣe encyclopedia náà gbé wá fún wọn. Tó wá ní kó fún òun ní odindi 3 weeks again láti fi interpret nǹkan tí ò ju bí six seven lines lọ, tó máa fún three láti tẹ́mọ̀ kẹ́ ló mọ̀ pé ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe gbọ̀ngàn tó kọ̀ dé mi lójú ni pé, ní tó dé mi lójú ni pé either wọ́n ṣe needful o, wọn ò ṣe needful o, kò sẹ́ni tó bá mọ̀ nípa kinní yìí tí àtúbọ̀tán ò ní dé bá. Ìyẹn ló ṣúọ̀ fún mi jù. Ìyẹn ló ṣúọ̀ fún mi jù. Kò sẹ́ni tó mọ̀ nípa ẹ̀. Bóyá wọ́n fọwọ́ dẹjọ́ yẹn rú o, wọ́n fagbára bò mọ́lẹ̀ o, wọn ò lè lọ scot free.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Kò sí ni. Ẹ̀yin náà ẹ lọ wo record Nigerian police, ẹ lọ wo record kẹ́ wo ìtọ́gbọ̀n ìṣòro nu wọn. Kò sí. Mi ì tí ì rí. Kò bá jẹ́ IG, kò bá jẹ́ CP, kò bá jẹ́ DPO, ẹ lọ wọ́ mọ́ wọn, wọn ò ní láárí. Gbogbo owó tó ń kó náà, tó ń fún wọn, tó fi ń ṣe kíní, wọn á ná nàkúnà náà ni. Tó bá kọ́lé náà, àìsàn ló máa padà tálé yẹn fi wò. Àárí àmọ́ gbogbo wọn náà.
Ọ̀rọ̀ ni.
Àmọ́ wọn.
Ọ̀rọ̀ lẹ́ ń sọ, ọ̀rọ̀ ni.
So àmọ́ wọn kì í ṣe ayé bọ̀bọ̀ ìlú ìlà wà gbé. Àmọ́ bó ṣe lọ. So ìlú ìlà ń gbé, àmọ́ bó ṣe lọ. So àárí wọn. Nigeria Police àti agbèrò, àwọn agbèrò bí agbèrò wà ní Ghana, kò tiẹ̀ lè sí.
Ó wà.
Agbèrò wà Nàìjíríà.
Ó wà Nàìjíríà, ó wà ní Ghana náà. Àbákà alákọ̀wé ni wọ́n.
Ṣẹ́rí level Nigeria Police nísìn, the same level ni pẹ̀lú àwọn àtàgbèrò. Agbèrò kan tún ní rank ju Nigeria Police lọ. Gbogbo ọwọ́ ni mo fi sọ̀yà.
Ẹ parọ́.
Ibi tágbèrò ti sọ̀rọ̀, ọlọ́pàá ò lè sọ̀rọ̀ ńbẹ̀. Ibi tí wọ́n mú lẹ̀ sára wọn dé tó wọlé dé. Ọ̀ ibi kọ́ ṣiṣẹ́ ẹbí yẹn, ibẹ̀lẹ̀ ti máa rí wọn kọ́ gbẹ́bí fáláre kágbárí fẹ́lẹ́bí, ìbílẹ̀ egungun wọn ti máa ràn. Tọ́mọ akúṣẹ̀ bá ní problem, wọn ẹ̀ ní solution látọ̀dọ̀ wọn. Bọ̀yẹ́ kí ọmọ kọmíṣánná kan, àbọ̀mọ CP kan, àbọ̀mọ gọ́vùnà kan kó ní issue, ẹ rò pé ọ̀run fẹ́ yà sọ̀kalẹ̀ ni. Bí plane ṣe ń lọ ní ọ̀kadà máa lọ, ní pàṣọfà máa lọ, bẹ́ẹ̀ nígbà ọ̀run fẹ́ bọ́lẹ̀ ni. Tó ìgbàlẹ̀ wọn mọ̀pọ̀ ọlọ́pàá ṣiṣẹ́, bọ́yẹ́ kó jẹ́ mẹ̀kúnnù sí mẹ̀kúnnù, àwọn ará wa tajọ́ ń fìdìgbò láwọn ara wa, kò sí help, kò sí kankan. Wọ́n á tún kó bá ara wọn sí ni. Kọ́lọ́kọ̀ máa bọ́ ó lè kọ statement. Kọ́lọ́kọ̀ máa kọ statement fún lè against ẹni tó ní nǹkan. Ìlú yìí láti rí náà. Ó ṣẹlẹ̀ sí mi dáadáa ní náà.
Kọ́ ló ń ṣàánú fún wa.
So kò ń ṣe pé mi ò kì í pé mo fi ń bà wọ́n jẹ́ kan tó ń ṣẹlẹ̀ ni. So tó bá wọn kọ́ ronú, báwọn kọ́ máa ronú wọn, àtúbọ̀tán ó máa jà, kò kúkú yẹ̀yẹ̀ ń jà lórí wọn. Àti ọlọ́pàá tó bímọ mẹ́jọ tó yẹ pé fúnra ọwọ́ ẹ̀ ló fi gbé mẹ́jọ sí.
Ó deep.
Ẹ kò ń ṣe tuntun.
Ó deep.
Ṣèbí Ní inú àwọn tó há nọ́mbà fún wa, àgbẹ̀ tó há nọ́mbà fún náà fi mọ́tò pọmọpọ́mọ ẹ̀ tí wá látàbújá, ó ti wá lè wá sí Mẹ́rán bíbáyìí, inú estate Mẹ́rán bíbáyìí. Ọmọ ń jáde láti inú estate ní one way, mọ́tò tó gbé faragan tó ń gba one way bọ̀ ló clear mọ́tò ọmọ ẹ̀, ó pa.
Yeah, Jesus.
Àwọn ará àdúgbò tó ń rí sí nìyẹn, wọ́n sáré jáde, wọ́n block mọ́tò yẹn, wọ́n fẹ́ máa lu dírẹ́bà tó pa, tó gbá káwọn ọmọ ẹ̀ bọ́ ṣe jẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ ní dírẹ́bà gbé fóònù, ló pe honourable. Honourable deploy àwọn ọlọ́pàá wá láti wá rescue. Kò mọ̀ pé mò ń ọlọ́pàá o.
Hey.
Ọlọ́pàá rescue yẹn tán, ìyẹn ti sá lọ. Kí òkìkí tó ń ṣe wà lọkàn lé pé accident tó ṣẹlẹ̀ ní Mẹ́rán o, ọmọ ẹ̀ tó wáyé látàbújá tó wá rí girlfriend ẹ̀ ní Mẹ́rán òun ni mọ́tò pa.
Ni wọ́n
Ṣé àtúbọ̀ tó ti jà? Mẹ́rán mi ló ti ṣẹlẹ̀ o.
Àtúbọ̀tán jà.
So gbogbo wọn máa rí ìpẹ̀lẹ́ yẹn kọ̀ọ̀kan, kì í pé kíní kò sí ni. So ẹ wọ, ẹ jẹ́ kí n fi láìlẹ̀ kẹ́ lómi tún pè wọlé.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà, ojú òní tì yín.
Ẹ ṣe sà.
All right.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Pẹ̀lú ohun gbogbo tí gbogbo àwọn tó pè wọlé tí wọ́n ti sọ kalẹ̀, DJ Babs J,
Bàbá.
èwo lẹ fẹ́ rí mú jáde ńbẹ̀, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ petition Mohbad nígbà tó wà láyé, táwọn ọlọ́pàá orí nǹkan kan mú jáde ńbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ lé lórí.
Ṣe rí gbogbo nǹkan tó sọ pátápátá, gbogbo ẹ̀ pátápátá ló ní nǹkan nínú.
Lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ́ máa jẹ́ last caller wa. Ẹ̀ka lẹ́mà láti apá bíi.
Ah, ẹ̀kọ́ ẹ̀ sá, mo mọ̀ ọ́ rìn nìyẹn. Èmi náà ṣe ní kíákíá mi ní yẹ púpọ̀. Ayé bọ̀bọ̀, mo kí yín.
Ẹ má ṣe ní ṣókí o, ẹ ṣe ní kíákíá ni.
Jíde.
Yes ma.
Jíde Babs.
Yes ma.
Ẹ̀lẹ́sà then Aláàjì náà, mo kí yín, omi ara ẹ̀jẹ̀ ara yín, Olúwa túnṣe ní fàìsàn ló gbà ó.
Àmín, àmín ma.
Ẹ pẹ̀lẹ́ kan nídìí rẹ̀ díẹ̀ ni.
Yes, ma.
Actually, mi really mọ nǹkan tí ẹ̀ ń sọ̀rọ̀ bẹ̀ from nǹkan tí bọ̀dá Oríyọmí ti sọ tó ti yé yín, ẹ̀ ń ṣe ní òkè ní ìmọ̀.
Ó dà mà, ẹ ló mà. Ẹ jẹ́ ṣàlàyé díẹ̀ fún yín mà nípa ọ̀rọ̀ Darosa tí wọ́n táwọn ọlọ́pàá tí wọ́n invite sí station, tí wọ́n dẹ̀ release it that same day kó máa lọ, tó wọ́n invite bàbá Mohbad kó wá sí station, ó ní à ń sọ lé lórí mà.
Ok. Kí náà invite bàbá mi?
Bàbá.
Kí náà lọ ṣe ṣàfihàn tí wọ́n invite wọn?
Wọ́n ní pé kí wọ́n pàdé Darosa. Ohun táwọn dẹ̀ ti sọ̀rọ̀ lórí ni pé ṣé wọ́n fẹ́ pé wọ́n kàn wá yanjú ọ̀rọ̀ ẹbí ni, àbí kàn wá parí ìjà láì sọ̀rọ̀ ọkọ tọkọ àtìyàwó, àbí bàbá Mohbad àwọn náírà Darosa kò ṣe ẹ̀ǹbá míì ní àwọn kan táwọn ń gbé yẹ̀wò nìyẹn mà.
Kò tí ẹ yẹ kò yẹ káwọn méjèèjì dúró. Èmi náà mọ ọmọ mọ gbà yẹn, bóyá bí ìjẹta kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
A gbọ́ wípé wọ́n invite
Bẹ́ẹ̀ ni, bí ọjọ́ 5 sẹ́yìn mà, bẹ́ẹ̀ ni mà.
Pé táwọn èèyàn jubilate pé àádúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò yẹ kó rí bẹ́ẹ̀, because mo gbọ́ nínú program yẹn wípé wọ́n lọ ní 15 years ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àti pé mi ì gbọ́ rí. Bí mo ṣe wà yìí, mo máa pé 58 years. Mi ì gbọ́ lẹ́ẹ̀kan tí mo ti dé ilé ayé mi, yàtọ̀ sí pé bóyá òkú Muslim wọ́n kú o, wọ́n dẹ̀ pé òkú wọ́n fẹ́ sin wọ́n ní ìjọ yẹn o, wọ́n dẹ̀ ṣe gbogbo ohun tó yẹ kán ṣe bó ṣe yẹ kó rí. Ṣóye yín? Kò ní jẹ́ ní ìtúrú eléyìí tí òkùnkùn tí àwọn bàbá ìyá wọn yàn wọn ò mọ̀, tí o dẹ̀ ṣe gbogbo kinní yẹn without anybody's consent. Kò sẹ́ni tó fún ẹ ní àṣẹ. Wọ́n ní 15 years gan òun ní penalty ẹ̀.
Tí lọ́ọ̀yà dẹ̀ ti wà ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀, dókítà wà ń bẹ̀, àáfàá wà ń bẹ̀.
Dókítà ò sí bẹ́ẹ̀.
Àáfàá wà ń bẹ̀, sorry, lọ́ọ̀yà wà ń bẹ̀, àáfàá wà ń bẹ̀.
Tí dókítà bá wà níbẹ̀, àti ẹ̀ máa dúpẹ́ pé bóyá dókítà ó wá certify ẹ̀ àbí ó wá fún ní.
Lọ́ọ̀yà wà ń bẹ̀, àáfàá wà ń bẹ̀, kí náà ń ṣe níbẹ̀?
Gbogbo yẹn, ẹ rí nǹkan kan ṣe sí i. Darúṣà tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà tẹ ẹ mú tó yẹ kẹ́kọ̀ọ́ tiẹ̀ ti mọ́lé, kó tiẹ̀ tó di pé ẹ máa tiẹ̀ fún ní audience láti sọ̀rọ̀ rárá, ó yẹ kó wà láti mọ́lé ni. Ẹ wá tì mọ́ ẹ ká máa gbọ́ nǹkan yìí pé bàbá kìíní fún kó má lọ́yẹ́ pé ibi tí wàhálà ti fẹ́ bá wọn, wọ́n bá lọ fẹ́ ṣe nǹkan kan fún bàbá yẹn, àbọ̀ fẹ́ fi ìyà kankan jẹ, àbọ̀ bí wọ́n tiẹ̀ lè ṣe, wọ́n lè ṣe káyì máa wò, wọ́n lè ṣe nǹkan kan fún bàbá Mohbad. Wọ́n lè ṣe nǹkan kan fún gbogbo Nǹkan tí à ń sọ lórí ọ̀rọ̀ Olúwa nìyẹn o. Wọn ṣé gbogbo tó ń ṣe yìí náà, wọ́n fi ń kó bá gbogbo àwa tó jẹ́ pé a sí ní ìlú yẹn.
Wọ́n fi ń dá ìdọ̀tí bá orílẹ̀-èdè Nàìjíríà ni, bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí pálí ọmọ onílùú tó lè gbé dání. Àwọn ibìkan wà tó yẹ pé tó bá ti jẹ́ pé originality ẹ̀, naturality ẹ̀ yẹn, ẹ̀já ni ẹ gbàgbé ẹ̀, kò sí ohun tó lè kà, kò sí bó ṣe lè ní good record tó. Àbùkù yẹn ó sì wà ń bẹ̀ nítorí gbogbo ohun tó ń ṣe yìí, gbogbo àgbáyé ló ń rí wò. Ó jẹ́ ohun tó ń tìyàn lójú tí ò tẹ̀ ṣe ṣe, tí ò ṣe gbọ́ rárá. Ó jẹ́ ohun tó ń tìyàn lójú. Mọ́ mo ń bọ̀ wá lọ́hùn, kò yá lógún ọdún ni o, àtúbọ̀tán dẹ̀ wà fún gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí. Ìjọ kan náà mo pè, mo sọ, mo ní mi kò nífẹ̀ẹ́ ọmọ tó bí yẹn ni. Tó bá kò nífẹ̀ẹ́ ọmọ tó bí, gbogbo àwa òbí abiyamọ máa ń sọ pé irọ́, ìyà tí mo jẹ, mi ìfẹ́ kọ́mọ mi jẹ, mi ìfẹ́ kó bá àwọn ọmọ ọlọ́mọ, torí kò sí bó ṣe lè gbàgbà ṣe lè dàgbà tó, gbogbo alágbàdúrà pé kí á bá ọmọ wa má lọ ṣáájú wa. So tí àwọn ọmọ yẹn tó ká ọmọ yẹn bá wá ń dàgbà, gbogbo orú tó wá ń ṣẹlẹ̀ yìí, kò ní ìdí kan tiẹ̀ sọ fún un, fúnra rẹ̀ ló máa rí lórí íńtánẹ́ẹ̀tì. Kò ṣẹ̀dìgbà tó bá ń bù, kò ṣẹ̀dìgbà tó bá ń bú ọmọ yẹn, kò ṣẹ̀dìgbà tó bá ń bù ń tó báyọ̀ ní ojú jẹ́. Ṣé kò ní rí fọ́tò rẹ̀, kò ní rí ìyẹ́ ẹ̀, kò ní rórúkọ ẹ̀, kò ní rí gbogbo èébú tí wọ́n ń bu, kò ní rí gbogbo ẹ̀? Ó máa rí, Ó máa rí kó tẹ̀ tó di pé wọ́n ní wọ́n ń bu, ó máa rí.
Ó máa rí gbogbo.
So òun mi gan, èèyàn tẹ́ pé ó ní orónú tó gbé ṣùmí òun ni tó bá ń ṣe yẹn gan, ìtorí ọmọ kékeré yẹn gan lásán, nǹkan mi gan máa ń ṣẹlẹ̀ tẹ́ pé irú àwa ìgbọ̀n mo mọ̀ pé ó máa máa ṣẹlẹ̀ sáwọn obìnrin mi gan pé wò wá. Ìjọ kan ní eré àtọ ọkọ mi tá à ń ṣe fún mi níwò kó tó mọ̀ pé àṣà ni ìwọ jẹ́ káwọn ọmọ ẹ̀ dà jẹ́ pé ó tiẹ̀ mọ̀ pé èèyàn fẹ́ gbé omi kaná rárá, ó tiẹ̀ lè ṣe. Táwọn ọmọ yẹn bá ti wá dàgbà tó ti mọ oúnjẹ ṣe, àwa kù wá tó bá lè ṣe oúnjẹ fún wọn, ó ní ìwọ kìíní kan lábàdà sí yẹ̀yẹ̀. Táwọn ọmọ wa tẹ́ pé àwọn pé Ọlọ́run máa jẹ, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ rí kíní, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ gbọ́ kíní. Wàá wá máa ti torí àwọn ọmọ yẹn, wàá máa ṣe nǹkan tó dáa. Òun sì òun ṣàní ìlú kówó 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 yẹn lòun lò. Kò dẹ̀ ló nífẹ̀ẹ́ ẹni tó kú, ó ló nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Kò sí òtítọ́, kò sí èyí tó ń bá ṣe kò dáa pé dàrósà wọn ò tí mọ́lé. Ẹwú jọ́sí, wọ́n ti Prime Boy, wọ́n ti Spending, wọ́n ti wọ́n mọ́lé. Àwọn tí wọ́n sí níbi tí kinní yẹn ti jẹ́ mọ́ lórí gbọ̀ngàn ẹ̀ tì wọ́n mọ́lé. Tó ti yẹ àwọn tó wá jẹ́ pé ó jẹ́ principal suspect, wọ́n máa ń rìn kiri, wọ́n yan ó ń ṣẹ̀kẹ́ èbú lórí social media. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí wọ́n bá jùyàn lọ, ṣé ó jọ Ọlọ́run lọ ni? Ó jọ Ọlọ́run lọ, ó jọ Ọlọ́run lọ o. So Ọlọ́run nìkan òun lọ́ba adájọ́ dákẹ́dájọ́. Ó dẹ̀ ń wò ní, ó ń wò ní, ó kù díẹ̀ tó bá máa sán fún oníkálukú wìtí sọ àwọn nǹkan ìbáyìí. Ògbéni níjà kẹrù ògbó níjà ló ń pè. À ń rí ẹlòmíì báyìí, a máa bá a pé ni, a máa bá a pé kò ń ṣe. Ojú máa ń kọ́ àwa bára yẹn ṣe ń ta wá pé ah, nǹkan tó ṣe kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn, wọ́n máa jìyẹ, wọ́n máa kẹsàn-án tó ṣe.
Ẹ ṣeun ma.
Ó ti jẹ́ tọ̀ náà, ìyẹn ò ṣèkù ẹ lẹ́sà.
Ẹ ṣeun ma.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun ma.
Mo dúpẹ́. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Yes ma.
Bye.
Ẹ ṣe gan.
Mo ní bá a ti sọ lẹ́ẹ̀kan, ìpè tá a máa gbà kàn náà láti gbà yẹn.
Ìyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí ta.
DJ Babs ní kánmọ́kánmọ́, bóyá ẹ ní nǹkan kàbí méjì láti.
Ẹ mi ní sẹ́rí, àwọn ìyá wa, àwọn bàbá wa ti sọ̀rọ̀ already. Gbogbo ń tọ́dẹ̀ sọ pátápátá, ọ̀rọ̀ wà ń bẹ̀. Gbogbo ẹ̀ pátápátá lèmi agree sí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bó jẹ́ rere ló bá ṣe, bó jẹ́ bí ni, wàá kẹsùn ẹ̀. Wọ́n ní àná lèmi àtẹ̀yàn kan fi ń lọ à ń fomi domi tó rọrọ̀ pé Ghana máa ń sọ nǹkan kan, wọ́n máa ní ọ̀yà mi tù àkàwà ẹ̀, mi mọ̀ bí ẹ mọ̀ ọ́.
Ẹ má kàn léyìn.
Irọ́, mi kàn léyìn. Ọ̀yà mi tù àkàwà ẹ̀, Ọlọ́run á san fún ẹ. Èmi wọ́n á sọ pé tọ́ba dẹ̀ ń sọ kínní yẹn, mo ti máa ń rí ẹni tó sọ fún yẹn, á dẹ̀ múra kankan, á bẹ̀rẹ̀ sí ní jà, máa ní à kí ni yóò ń ṣe pé Ọlọ́run á san fún ẹ.
Sórí kì í yín ni.
Ní kì í ṣe pé nígbà tó mọ̀ pé nǹkan tó ṣe ó dáa, kí ló wá ń jà fún gbàtọ́ tó ní Ọlọ́run á san fún ẹ? Wọ́n dẹ̀ múra kankan, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Èmi wọ́n sọ fẹ́ nìyẹn pé kì í ṣe pé Ọlọ́run á sọ fún ẹ gẹ́gẹ́ bí èrè iṣẹ́ owó ẹ ni. So kì í ṣe èpè. So gbogbo ń téèyàn bá ń ṣe láyé yìí, kó máa rántí tó bá jẹ́ wípé lójú ẹ, ẹlòmíì ò ní di sermon.
Kókò jókòó, kókò rò ó pé ṣé ní tí mo dẹ̀ ṣe yìí, ṣé tó bá jẹ́ mi lọ ṣe fún, ṣé mo lè gba arú ẹ̀ ṣá? Ṣó dẹ̀ da? Tó bá ti rí lójú ààrẹ pò da, wàá kéré ẹ̀. Kò dẹ̀ sí ní téèyàn ṣe láyé yìí tó gbé, ó máa ń dúró déèyàn future ni. Tí ó bá wá tí tọ́lọ̀ máa ṣe o, tí wọ́n tètè kú o, ó máa ṣe, ó sì ń dúró níbi tó ti dúró, torí èèyàn kan ló máa continue journey tiẹ̀. Èèyàn tó dẹ̀ continue journey tiẹ̀ náà làwọn ọmọ ẹ̀. Kọ́ máa rántí pé táwọn ò bá tiẹ̀ sí ń bẹ̀ mọ́, àwọn ń fọmọ́lẹ̀, ẹ̀san máa ké lórí àwọn ọmọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ká bá gba pábí ká máa dágbére.
Ẹ́ẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè, gbogbo àwọn bàbá, ìyá ẹ̀, àǹtí, adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Adúpẹ́ o, adúpẹ́. Adúpẹ́ gbogbo àwọn tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Alhaji.
Tó fi Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ́ẹ̀, gbogbo àwọn tó dẹ̀ sì máa wò lórí YouTube náà, adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Adúpẹ́.
Gbogbo ohun tẹ́ bá rí, ẹ ṣáà máa fi sọ́ndà comment section àbí kẹ́ máa fi ṣe voice note. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ pátápátá la máa yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ à ń fìgbà lápá tèmi, lọ́dọ̀ tèmi, tọrọ tí ní kí n má máa sọ̀rọ̀ ní àbíàmù. Ẹ lọ́dọ̀ tèmi, ẹ mò ń dágbére wípé ó dàbọ̀. Ẹ àtú gbọ́ra wa láìpẹ́ láì jìnnà. Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, for now, ó ṣẹnu déédéé síbí.
Bẹ́ẹ̀ ni, látàpá bíi a kí gbogbo wa pátápátá wa, kí gbogbo olólùfẹ́ iléeṣẹ́ QH Radio, a kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo olólùfẹ́ wa pátápátá, a dẹ̀ kí gbogbo ẹni tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àti ìpè fún Alhaji Quadri. Lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa. Látàpá bíi ká mọ̀ kí wa pé ẹ á mọ̀ kí wa pé lágbára Ọlọ́run, èmi àti yín, gbogbo wa, wọn ní fẹ́ẹ́ nǹkan kọ́nú àṣàwátì.
Àmì àṣẹ.
Lágbára ọba mi òkè, iná ọmọ òníjó gbogbo wa kó tó àdìgbà tàtijọ́ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàjú tó gbé mọ̀ sí àyè bọ̀bọ̀ wọn àmọ́ gba pa bí wọ́n mọ̀ kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.